Lórúkọ à ń pòpò, àtúrà dẹ̀dẹ̀ lórúkọ à ń pòbò, fífìlà fífìlà rẹ̀ jọ òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́.
Àyìnkẹ́ Gold, mo jẹ́rìí ẹ.
Àbíkẹ́, mo fẹ́ dó ẹ.
Ẹ bá bí mi lèrè máa rí wí owó pátá. Mo jẹ́rìí ẹ, Àyìnkẹ́ Gold.
Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó ń gbowó akọni olóhùn òkókó. Ikún Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ yí.
Kò mọ̀ póhun tó dùn á máa pa ni, ẹni bá ló mọ̀ lọ́rọ̀. Dáre Olúwa ṣeun fún mi, mo jẹ́rìí ẹ.
Òfò ọjọ́
My class captain. Àkànní dàbí ọgbọ́n ó táwọn àgbà lọ wọ́n mórùka múdó lé lọ́wọ́. Bàbá wí Àkànní sàbí mo ti wí ajúwọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà òbí àgbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbámú pẹ́ làmúdó lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ló fi wò mí, ojú rere la fi ń wò kó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run lóko àtòkù ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ ní mọ́tò ó yọ ó di dandan máa dó ẹ. Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní níní ọ̀nà onípẹ́pẹ́yẹ sọnù.
Àbíkẹ́,
Mo fẹ́ dó ẹ.
Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ.
Àkànní pé òbò rẹ fún mi. Ọláyínká, I love you too.
Ìrókò nínú igbó.
Fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o.
Irú èyí la ó máa. Mo ti mú ẹ kígbe láì mẹ́gbà dání. Mo ti mú ẹ àtà láì dáta rodo. Ó wá ń dárẹ́rìn bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin èyí kọ́gbọ́n, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ. Ẹ ṣèrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó níhùn. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Mo ní mo ti mú ẹ kígbe láì mẹ́bàá dání.
Thank you, Love Dre.
Láì dáta rodo. Ó wá ń dárẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn.
Mo ti dá mi rà. Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀. Yé, mo ti dá mi rà. Àbíkẹ́, mo ti ń dó ẹ o.
Irú èyí la ó máa rí. Irú èyí la ó.
Ẹ jẹ́ ká play anthem wa. Iṣẹ́ kan ń bọ̀ lọ́wọ́, okó àtòbò worship. Okó àtòbò worship. A máa worship ọba tó dá okó àti òbò. A worship ẹ̀ bọ́ ṣe máa ń worship nínú church. A máa ṣe ń bí. Bẹ́ẹ̀ ni. A máa ṣe okó àtòbò worship. A máa ṣe ń bí báyìí. Ẹ ti yé yín. Ṣé dáadáa mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Hey!
Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀?
Ìjẹ́ ní.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara.
Ẹ ò
Ẹ́bà gbọ́wọ́ sóbù ẹ̀ kó máa jẹ́rìí agbára ẹ̀. Amóyèkú ọlọ́mọ àjíkí. Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí. Amúnirẹ́ẹ̀rín láì jẹ tẹ́tẹ́. Bókó bá yọ ọ̀dà tó ń fojú pánú. Òbò ní gbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lòmí ìṣe mí, òbòlòbò ń jẹ́. Òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni.
Mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kínní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kínní? Ẹ̀yẹ kókó ní kínní, òkó lóko ń jẹ́.
Hey!
Okó rè o.
Ọba ọmọ alala lúlú àlù. Ah, ẹdẹ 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 àjẹ́.
Lálá.
Orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmù kan ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ń mí. Ọlọ́run má yọ kó lọ́rọ̀ abo olóòlù tí fabẹ́ mọ́ ṣílá ṣílá.
Oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Stand up for national anthem. Àwọn tí mo rí lórí òkè yẹn, Ọlọ́run kó ṣàánú mi, ẹ nípa mi.
Àjànàkú òdòbò jẹ́jẹ́.
A máa dóni bí ẹni lagi àfi gbàì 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 gbàì.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yìí gbẹ o.
Ẹ bá jàǹgbàlà.
Ah, ẹ bá ń gbọ́n bò yìí gbẹ o.
Jangala jugu ijugu ijugu jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹbí.
Ó ń kígbe, ẹ fi alẹ́ nu.
Jangala jugu ijugu ijugu ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jugu ijugu ijugu ẹbí sí.
Ah, ẹ bá ń gbọ́n bò yìí gbẹ.
Jangala jugu ijugu ijugu
Mo ní ẹ bá ń gbọ́n bò yìí gbẹ o.
Jangala jugu ijugu ijugu jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹbí ha.
Ẹ bá ń gbọ́n bò yìí gbẹ o.
Jangala jugu ijugu ijugu ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹbí sí.
Ilé ìdáná, ilé ẹ̀gbọ́n.
Jangala jugu ijugu.
Ìbàrẹ̀ ọba tó dá oko, ìbàrẹ̀ aṣẹ̀dá òbò, ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé o ló fi dá wọn, Ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ o aṣẹ̀dá oko. Mo ti dé bí mo ṣe ń dé, Ọlọ́run ayọ̀ mi à má padà láyè mi o, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀ o. Ìbà oko tó dorí kodò láì ṣomi, ìbà òbò tó dorí kodò láì ṣẹ̀jẹ̀ o. Ìbà rẹ̀ olùdá oko o. Ìbà rẹ̀ ọba tó ṣẹ̀dá òbò. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé o ló fi dá wọn o, Ọlọ́run àdìtú. Ìbà rẹ̀ o, ọba tó dá oko. Oko ló ń jẹ òbò, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọba tó dá òbò tó tún ṣẹ̀dá oko, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá, ọba tó dá òbò tó tún ṣẹ̀dá oko, ọpẹ́ ló ń jẹ bàbá, ọpẹ́ ló ń jẹ bàbá o, ọpẹ́ ló ń jẹ o bàbá, ọba tó dá òbò tó tún ṣẹ̀dá oko, ọpẹ́ ló ń jẹ bàbá. Ewúrẹ́ tó wọlé tí ó kágò ó dẹrùn àmúso, àgùntàn tó wọlé tí ó kágò ó dẹrùn àmúso. Ìbàrẹ̀ ọba tó dá oko, ìbàrẹ̀ ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idán, ọba tó bá mú. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe. Àjíṣe bí ara Ọ̀yọ́ là ń rí. Yínká ò ní ṣe bí bàbá ẹnìkan ọkọ. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe o, ọba tó dá oko. Ìbàrẹ̀ ni mo ṣe o, ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idán. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́jú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí lénìí. Ẹ máa ṣe kódẹ́dokó àti kódẹ́dòbò, àwọn oníkódẹ́dòbò tó ń wá kódẹ́dokó àtàwọn oníkódẹ́dokó tó ń wá kódẹ́dòbò. Then a máa tún ṣe àǹfààní tó wà nínú omi òbò àti àǹfààní tó wà nínú omi okó.
Tí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ̀, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀ ń sá fún omi okó tó bá wà healthy àti omi òbò tó bá wà healthy ni o. Kò ṣe okó tó ti ní disease o, kò dẹ̀ ń ṣe òbò tó ti ní disease, pé omi okó tó wà healthy àti omi òbò tó wà healthy tí gbogbo yín ń sá fún pé ṣé orí àwọn tó ń béèrè lọ́wọ́ mi pé ṣó wà hygienic, ṣó wà healthy láti mu omi okó àbí láti gbẹnu sóbò ní ọdún ní bá ṣe wà yìí, káwọn èèyàn tún sì máa béèrè question yẹn lọ́wọ́ mi. Kò tiẹ̀ yé mi, mi ò understand. So òun ló jẹ́ kí n tún gbé wá. Àti ṣé rí, mo tún wá tún fẹ́ tún ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí. Àná mo wà lẹ́nu iṣẹ́ throughout. Ìgbà tí mo dé lẹ́rí mi tí mo ṣe show yẹn. Èní mo dẹ̀ ní láti sùn torí tí bá lọ síbi iṣẹ́ ń gbà nígbà yẹn, mo ti máa jí very early kí n lè meet up. 7:30 la máa ń wọṣẹ́ ń bí, à ń ṣe oníṣẹ́ 9 o'clock. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, mo sọ fún yín pé kẹ́ ẹ tó pè mí, èmi ò fẹ́ àwọn olóko àgbámùréré, mi ò fẹ́ àwọn olóko àgbámùréré, mi ò fẹ́ àwọn olóko decoration, mi ò fẹ́ àwọn olóko plastic, àwọn tí oko wọn sì máa táwọn oko wọn ò lè gbàbọ̀dè, àwọn tí wọ́n lè fi oko wọn ṣí peṣẹ́ gidi, àwọn tó jẹ́ wípé bí wọ́n bá ṣe ń pe oko wọn lóko wọn ń jẹ́, àwọn oko tó ń pa ìbànújẹ́ òbò rẹ́, àwọn oko tí mo fẹ́ nìyẹn. Ó ní mo ṣe sọ pé ẹ̀yin 50 plus tẹ́ ń bínú, ẹ má bínú. Nígbà tẹ́ bá tí ẹ bá introduce èèyàn márùn-ún sí under 50, tẹ́ wá introduce èèyàn mẹ́rin sí under 50, over 50, tí àwọn over 50 yẹn tí gbogbo wọn tí mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ wá mú complain wá fún yín, tí àwọn below 40, àwọn below 45, 45 or below 50 tó wá fún yín ní positive feedback, tó bá jẹ́ yín náà ni, Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó bàjẹ́. Oníṣẹ́ ọwọ́ kì í jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó bàjẹ́. Ẹ àwọn tó bá pè yín, àwọn lẹ máa dìbò fún. Nígbà tẹ nǹkan tó ń pè ní pé wọ́n yá wọ́n ṣe logistic ni àbí wọ́n ṣe kínní, nǹkan tó máa ń pè tó ń pè nìyẹn pé nígbà tá a bá gbé sílẹ̀, ta rí pé 50 and above, oko wọn, gbogbo àwọn tó téèyàn introduce wọn ló ń padà wá sọ pé kí leléyìí, àwọn oko àgbámùréré leléyìí, àwọn oko tí ò jáde èṣù leléyìí, àwọn oko tí ò jálé agbọ́n leléyìí, tí ẹ dẹ̀ introduce 45 below 50 tí wọ́n dẹ̀ mú good news wá fún yín, tó bá jẹ́ yín náà ni n tẹ́ máa sọ nìyẹn. Kò ṣe pé bí mo try láti run anybody down, torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí, àwọn ẹlòmíì send message mi àti nǹkan ẹ̀ ń get it wrong o, 50 kìíní kan ni wọ́n ní gbogbo ọ̀yà ló ń pe tiẹ̀ lódù. Mi ò expect anybody sọ pé okòwò ò ṣiṣẹ́, ó ṣiṣẹ́ náà ni, torí wọn ẹ mọ̀ pé mi ò lè test ẹ̀. Nígbà mi tẹ́ bá lọ test ẹ̀ fún yín, ẹ máa bẹ̀ wọ́n pé kó má sọ fún mi. Tó bá dẹ̀ sọ fún mi, wọ́n máa lọ bà mí jẹ́ níbòmíì tí mi ò like. Mo ṣe sọ pé okay, àwọn bìkọ́ wà, mo ẹ lè lọ sórí ṣàbàríkòlò kẹ́ lọ fúnra yín ṣe bọ̀ pé èmi fẹ́ introduce èèyàn síyàn, máa appreciate tá bá keep ẹ̀ ní bí a bí below 50, tẹ́ pé above 50. Tó bá dẹ̀ parọ́, màá mọ̀. Reason tí mo ṣe máa mọ̀ ní pé tó bá lọ gbọ́ṣẹ́ ẹ̀ wò, tí wọ́n lọ bá ẹ, tí wọ́n ní wọ́n di amẹ́wàá ní àwọn tí a yàn láti pàdé Jésù, márùn péré ló yege, márùn kò ní òróró. Wọ́n kọ́kù títí Jésù kò dá wọn lóhùn mọ́ rárá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàwáwí, Olúwa, Olúwa, yóò jọ̀wọ́ jàre, àwọn ọmọ rẹ̀ máa ní kó bá di pé bóyá àwọn tá a yàn ẹ ní òróró. Tẹ́ ẹ bá ní òróró, wọ́n máa padà wá bá mi pé ẹ ò ní òróró. Kọ́rọ̀ yìí má dàbí wúndíá 10 tá a yàn, tí márùn yege, tí márùn ò yege. So má wulẹ̀ wá disgrace ara ẹ. Orí ètò yìí, òun náà ni mo ti máa pe, òun ni mo ti máa ṣe. Ẹni tó bá ṣe dáadáa, tó bá sọ fún mi, bí ẹnìkan tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nísìnyí, Ọlọ́run jẹ́ kí n gẹ̀ tẹ̀ka tó bẹ̀rẹ̀ ètò yẹn kí n má lọ gbàgbé. Ẹni tó bá ṣe dáadáa, tó bá wá sọ fún mi, màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tí ò bá ṣe dáadáa náà, tó bá wá sọ fún mi, mo fi Ọlọ́run tó dá ayé àti ọ̀run ṣe ẹlẹ́rìí. Mo ń bọ̀ o. Tó bá wá sọ fún mi orí ètò yìí náà.
Welcome to the O2.
Ń bọ̀ nà. Ẹ má bínú. Kí ni kí lẹ̀ ń pè mí fún? Kí lẹ̀ ń pè mí fún? Ẹ má má jẹ́ kí n máa block yín, torí gbà yẹn lẹ máa ná ẹ máa rí ẹni tó burú o.
Òun náà ni orí ètò yìí náà ni màá ti wá sọ, màá wá sọ. So ẹ má wulẹ̀ wá disgrace ara yín, ẹ má bínú gbogbo ẹ̀yin 50 plus. Kò ṣe pé bóyá mo fẹ́ tójú yín mọ́lẹ̀, bó ṣe rí ni. Mi ì fẹ́ ká disgrace ara wa. Àwọn 50+ tí mo ní, wọ́n ń fall hand mi, wọ́n ń disgrace mi. Àwọn àkẹ́ni tí mo report tí mo ń gbọ́ kò wú mi lórí rárá, kò jẹ́ kí n.
Welcome to the O2
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní, má jẹ́ ká yẹ ẹja. Report tí mò ń gbọ́ ò dáa rárá. Mo kọ́kọ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa omi òbò.
Welcome to the O2 messaging.
Bí ó ti ń pè mí padà. Mo kọ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa omi òbò. A ti sọ̀rọ̀ nípa omi òbò rí. Tá bá ti wá sọ̀rọ̀ nípa omi òbò tán, tá sọ̀rọ̀ nípa omi okó tán, à ṣẹ̀ṣẹ̀ wá ṣe coded tí àyè bá wà, torí èmi bí mo ṣe wà yìí, mò ń jáde, so mo ní láti tètè ṣe ṣó yìí pápápá kí lè máa bá tèmi lọ. Kí tiẹ̀ ní omi òbò? Níbi tí omi òbò ní omi tí ó máa ń jáde nínú òbò obìnrin, bóyá tí wọ́n bá lá obìnrin, omi òbò, àbí tí wọ́n bá omi òbò yàtọ̀ sí pé bóyá wet o, pé kọ́yàn wet o, bọ́ gbogbo yẹn náà lè mú pé omi tí bóyá tóbìnrin bá ní pé obìnrin damira, omi òbò ni. Omi òbò náà wà lára pé bóyá tóbìnrin bá wet, tó yẹ pé èèyàn lè gbẹnu sí i. So fún gbogbo èyí tẹ́ ń sọ pé, fún àǹfààní ẹ̀yin tẹ́ rò bóyá omi òbò wà dangerous, in fact, ìwé sọ wípé there's something kan tó ń pè ní vabbing tó yẹ kóbìnrin máa ṣe one off, pé kóbìnrin fi ìka sínú òbò ẹ̀, kó rọra ṣe, kó fi pa ọwọ́ bíi perfume, kó fi sábíyẹ̀, pé òórùn yẹn gan ó máa attract ọkùnrin fún sí obìnrin. So kí ló ń pè ní omi òbò? Omi òbò ni omi tó jáde láti inú òbò obìnrin. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nínú òbò obìnrin, àwọn bacteria kan wà ń bẹ̀ tó ń pè ní, ẹ máa wòran o.
Hello, ma.
Kí lẹ̀ ń pè mí fún nísìnyí? Kí ni ìtumọ̀ ìpè tẹ́ pè mí? Kí ni ìtumọ̀ ẹ̀? Máa block ẹ straight ni. Omi òbò, nínú òbò, àwọn bacteria kan ń gbé bẹ̀ tó yẹ pé àwọn bacteria yẹn tí wọ́n ń pè ní lactobacillus bacteria. Àwọn bacteria yìí, wọ́n máa ń protect pH inú òbò ni. Wọ́n máa ń jẹ́ kí inú òbò kó jẹ́ kí irú omi tó ń jáde nínú òbò kó wà healthy. Wọ́n dẹ̀ máa ń protect inú òbò. So inú bacteria kíní yìí, àwọn bacteria yìí, nǹkan tó máa ń pọ̀ máa ní, there is this probiotics tó wà nínú òbò tá dẹ̀ lè get nínú yogurt. Wọ́n ní tí ọkùnrin bá mu omi, tó bá gbé ẹnu sí òbò, tó mu kinní yìí dáadáa, ó máa, irú ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń ṣe gángan nínú ilé, irú ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń lu ìyàwó yín, irú ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń wà down physically, emotionally, psychologically, bẹ́ẹ̀ bá mu omi òbò dáadáa, ó máa jẹ́ kí orí yín, kí ọpọlọ yín kó pé. Ó máa help yín láti digest oúnjẹ yín dáadáa. Irú ẹ̀yin tẹ́ máa jẹun lálẹ́ tẹ́ ẹ̀ nílé sùn, tẹ́ máa yí káàkiri. Àmọ́ ṣá o, wọ́n wá ní probiotic tó wà nínú omi òbò, ó máa bí pé nínú omi òbò kọ̀ọ̀kan, bíi 100 million bacteria cell ló máa ń wà nínú obìnrin, nínú omi òbò yẹn. But then ó láti jẹ́ pé obìnrin tó yẹ pé omi òbò ẹ̀ wà healthy. Mi ní òbò tó ti ní papilloma, mi ní òbò tó ti ní infection, mi ní òbò tó ti wà infected, tó ti ní STD, but òbò tí ó smell nice, òbò tó wà neat, òbò tó wà healthy, wọ́n recommend pé kí ọkùnrin máa gbẹ́nu sí lóòrèkóòrè. Kó tó lè gbẹ́nu sí, kó tó lè fa omi òbò tó máa ṣiṣẹ́ lára ẹ̀, ó láti mu bí 10 kilogram kó tó lè gbẹ́nu sí. Ló mì wípé ní ẹ̀kọ̀ọ̀kan, ní every time tó bá ti ń dóyàwó ẹ̀ báyìí, ó ní láti máa fi ẹnu gbé omi òjò yẹn ni, nítorí àwọn probiotics tó wà nínú omi òbò tó jẹ́ wípé ó máa ń ṣiṣẹ́ ní ara yín. Ẹ̀yin tẹ́ máa ń lu ìyàwó yín, ẹ̀yin tí ọkọ yín ò kí ń balẹ̀, ẹ̀yin tẹ́ máa ń ṣe gángangan bí ẹni tí orí ẹ̀ yí, wọ́n ní kẹ́ máa mu omi òbò dáadáa. Gbogbo ẹni tó bá ti pè mí bí mo ṣe ń sọ̀rọ̀, máa block wọn pàgà ni. Gbàgà tó bá ti pè mí bí mo ṣe ń sọ̀rọ̀ sí, tí mi tí ní pè mí, tó pè mí, máa ṣá ẹ sí gálò ní gbàgà ni, máa block yín ni tó bá ti pè mí tí mi tí ní pè mí. So gbogbo ẹ̀yin tí ẹ máa ń tí ẹ tẹ́ pé orí yín máa ń gbóná, ọkàn yín ò kí ń balẹ̀, torí pé wọ́n ní omi òbò yẹn, ó máa regulate gbogbo stress ara yín, ó máa help fún digestive system yín. Ẹ lóòrèkóòrè, ẹ ní láti máa mu omi òbò.
Torí probiotics tó wà ńbẹ̀. Inú oúnjẹ tẹ́tún lè ti lè get irú probiotics, inú yogurt níbẹ̀. Mélòó èèyàn mélòó ló mu yogurt? Àwọn dẹ̀ sọ pé èyí tẹ́ máa get nínú omi òbò, àwọn oúnjẹ míì wà tẹ́ ti lè get ẹ̀, ṣùgbọ́n kò lè dàbí tẹ́ get nínú omi òbò. So lóòrèkóòrè, ó máa ń da kí ọkùnrin máa fi ẹnu máa gbé omi òbò. Ìdà wípé o fẹ́ dó obìnrin, omi orí pé ó ti wet dáadáa, tí ẹ kọ́kọ́ la ẹnu tẹnu bọ òbò yẹn, kó o jẹ́ dáadáa, kó o make sure pé ò ń mú omi. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lá òbò, tẹ́ máa máa tutọ́ sórí òbò, ẹ̀ gain nǹkan kan bẹ̀. A sì máa sọ̀rọ̀ lórí omi okó. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gẹ́, tẹ́ máa ń láti òbò, tẹ́ pé ẹ kàn máa gbẹ́nu sí omi òbò, ẹ máa tutọ́ sí, ẹ get nǹkan, because omi òbò máa ń boost mood. Omi òbò máa ń alleviate depression yín, torí pé ó máa work lórí gbogbo ara yín, ó máa relax nerves yín. Wọ́n ní 100 million of a gram of fluid omi òbò, ó contain 100 millions of those good bacteria. So tó bá lè gbẹnu sí, tó tiẹ̀ mú bíi 10 kilogram every month àbí every 3 3 months, á ní nǹkan tó máa ṣe lára ẹ. Ẹ̀yin tẹ́ máa ń lu ìyàwó yín, ẹ̀yin tẹ́ máa kọ̀ déédéé máa bínú, ẹ̀yin tẹ́ kọ̀ máa déédéé máa sọ wípé ìyàwó yín ṣẹ̀yìn, tẹ́ ẹ wà calm, tẹ́ pé orí yín á kọ̀ déédéé máa gbóná, stress ti ba ayé yín jẹ́, ẹ máa mu omi òbò lóòrèkóòrè. Ẹ máa gbẹ́nu sí omi òbò. Kò sí omi tó dàbí holy water. Holy water ní omi òbò yẹn, anointing water ní. I'm telling you, ẹ ò need the anointing oil. Tó bá ti rí omi òbò, gbogbo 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 nǹkan tó dàbí stress lára ẹ, wàá wà calm. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lo dildo, mi ì sọ pé dildo ò dáa, mi ì sọ pé kẹ́ má lo dildo, bọ̀ṣẹ́ rí dildo, ó níṣẹ́ tiẹ̀, okó ó níṣẹ́ tiẹ̀ ní inú. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mu látòrí serotonin. Serotonin tí ó bá lò nínú ayé èèyàn, òun nìyẹn fi máa ń ní anxiety. Ìkan nínú àwọn neurotransmitters tó wà lára, òun ni serotonin jẹ́, tó jẹ́ pé tá a bá dóra wa, ó máa ń boost ẹ̀, ó máa ń wà boosted tá a bá dóra wa. Ìkan nínú ẹ̀ ló jẹ́ serotonin. Inú ibi tó wà lára, 10% ẹ̀ wà nínú brain, 90% ẹ̀ wà nínú intestines wa. So tó o bá dóko dáadáa, kíní ó máa boost serotonin yẹn. Tí serotonin èèyàn bá lò, oh my goodness, tí n bá ní pé mo block yín sí, kí lẹ fẹ́ ṣe?
Hello, ma.
Yes, mo ń ṣe show lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n tó bá ń pè mí, kẹ́ tó pè mí, ẹ kọ́kọ́ lọ máa wò mí online bóyá mo ń ṣe show lọ́wọ́. Ẹ má máa ṣe kíní show mi, please, I beg you. So tí serotonin bá low, òun lèèyàn máa fi ní anxiety, òun lèèyàn ò fi lè sùn, òun lèèyàn fi máa ní digestive problem, òun lèèyàn máa fi wà suicidal. Tẹ máa rẹ́ lómi tó máa lọ bẹ́ látòrí omi, láti ibìkan tá lọ bẹ́ sínú omi, á ní PTSD, á ní obsessive compulsory disorder. Mo ń sọ nípa okó dídó àti mental health ni. Ìwọ tó o bá sọ wípé o jókòó lórí dildo, dildo lè alleviate ẹ pé kò lè alleviate mental health ẹ, kò lè alleviate depression ẹ. I'm telling you, o nídìí kí wọ́n kó da àtọ̀. Lára àwọn nǹkan tó máa ń boost serotonin pé tí ọkùnrin bá da àtọ̀ sínú ara ẹ, tí ọkùnrin bá da àtọ̀ sínú ara ẹ, ó máa boost brain ẹ, a lot of things. Wàá get prolactin níbẹ̀ tó lè jẹ́ kó sùn dáadáa. Tó bá dàtọ̀ sí ẹ lára, there is this nutrient tó wà nínú àtọ̀ tó jẹ́ wípé ó máa soften pelvic, ó máa jẹ́ kó lè ní nǹkan oṣù ẹ nírọ̀wọ́rọ̀sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí nǹkan oṣù yín mọ́, gbogbo ẹ̀yin tí nǹkan oṣù ti dágbére fún yín, ọ̀nà míì tẹ́tún lè fi get nǹkan oṣù yín pé kẹ́ máa dóko lóòrèkóòrè láti get àwọn neurotransmitters yín kó lè ṣiṣẹ́ dáadáa, láti jẹ́ kẹ́ wà alert, like irú melatonin now, ẹ máa ó wà nínú àtọ̀, tó jẹ́ wípé tí ọkùnrin bá dàtọ̀ sí inú ara ẹ, wàá rí pé melatonin tó wà nínú ẹ̀yẹn, tó bá lọ sínú bloodstream ẹ, á relax nerves ẹ, á lè jẹ́ kó sùn dáadáa. O ò lè get irú nǹkan báyẹn tó o bá lo dildo. Zinc wà nínú àtọ̀. Zinc máa ń ṣiṣẹ́ fún anti-aging. Mo sọ pé téèyàn bá ti ń dàgbà, body ẹ ò lè kò lè máa produce protein bó ṣe ń produce ẹ̀ tẹ́lẹ̀ mọ́. Kò ń ṣe pé zinc yẹn ló máa ń jẹ́ kí age èèyàn reduce, no, but zinc tó wà nínú àtọ̀ ọkùnrin, ó máa help with the production of your protein. Kí ló dé? Ṣé wọ́n ń flag ẹ̀ ni àbí kí ló ń ṣẹlẹ̀? Ṣé ń flag ètò mi ni? Eh? So zinc tó wà nínú àtọ̀ ọkùnrin, Ó máa jẹ́ kí ó máa help with the production of your protein, because tí àgbàlá téèyàn bá ti ń dàgbà, ara ẹ̀ ò ní lè produce protein bó ṣe ń produce protein mọ́. So tó bá ń dókó lóòrèkóòrè, zinc tó wà nínú àtọ̀ ọkùnrin, ó máa help with the production of the protein. Tó bá ń dókó lóòrèkóòrè, tó ń gba àtọ̀ sí ara, ẹ má gbàgbé serotonin yẹn, ó máa boost serotonin yẹn. Serotonin yẹn dẹ̀kẹ̀rẹ́, ó ń regulate body temperature, ó ń jẹ́ kó sùn, ó máa help in your sexual behaviour, ó máa influence learning ẹ, ó máa help memory ẹ, wàá lè create task, wàá lè finish task lóòrèkóòrè. Fún ẹ̀yin tẹ́ rò bóyá ẹ̀ ń lo dildo pé dildo ṣe nǹkan kan fún yín, ọ̀tọ̀ àyè dildo ọ̀tọ̀, àyè okó dídó ọ̀tọ̀. Ẹ má dẹ̀ gbàgbé, ṣe rí sperm tá à ń sọ yìí, nǹkan mẹ́ta ló darapọ̀ tó create sperm. Number one, òun ni sperm gangan. Ṣe mọ̀ pé sperm gangan ló máa ń swim lọ sí inú ibi tó máa ti di ọmọ? Sperm gangan, ó máa wá láti inú ẹpọ̀n. Protective liquid tó máa protect sperm yẹn, ó máa wá láti inú seminal vesicle. Milk fluid tó milk tó máa ń dàbí, tó máa ń jẹ́ kí sperm wà milky, ìyẹn máa wá láti inú prostate gland, nínú gland tó wà níbi ẹpọ̀n. Tí o mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa di mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀kẹ̀rẹ́ ló ní oríṣiríṣi nutrient tó máa mú orí ẹ pé, ló ní oríṣiríṣi nutrient tó máa ṣe, tó máa jẹ́ kí orí ẹ kó da, ló ní oríṣiríṣi nutrient tó máa calm ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin obìnrin, àwọn nǹkan míì tí ó yẹ kẹ́ ẹ gbà sára látà inú àtọ̀ tẹ́ ẹ gbà, ó máa jẹ́ kẹ́ máa misbehave nínú ilé. Irú ẹni tó fẹ́ tó lóyún, tó bá ti ń súnmọ́ ibi tí ó ti fẹ́ bímọ, sperm tó bá dóko dáadáa, ara àwọn sperm gan lè trigger labour ẹ̀. Tó bá dóko débi tó yẹ kó dóko dé, ó lè jẹ́ kó period ẹ̀ náà, nítorí ṣé pro kíní kan tó wà nínú sperm, ó máa soften, ó máa jẹ́ kí kíní kó soften cervix ẹ̀, tẹ́ pé period ẹ̀ á lè wá déédéé. Irú ẹ̀yin tí jẹ́ pé ẹ̀yin tí wọ menopause, ẹ̀ dẹ̀ rí menstruation yín mọ́, ẹ lọ check ara yín. Ìgbà wo lẹ ti dókó gbẹ̀yìn? Ìgbà wo náà ti da àtọ̀ sí yín ní gbẹ̀yìn? Ìgbà wo lẹ ti lọ́ ti jì yín mọ́lẹ̀ gbẹ̀yìn? Ìgbà wo lẹ ti gba àtọ̀ gbẹ̀yìn? Mo ti sọ̀rọ̀ nípa zinc, mo ti sọ̀rọ̀ nípa àwọn antidepressant tẹ máa rí nínú sperm, bí irú àwọn endorphin, irú nǹkan báyẹn. Tí o bá ní pain, tó bá dú ẹ, tó dàtọ̀ sí ẹ lára, sperm wà láti ease pain yẹn, nítorí nínú sperm yẹn, ẹ máa rí àwọn kinní yẹn. Inú ẹ̀ náà lẹ máa ti rí progesterone, inú ẹ̀ lẹ máa ti rí prolactin tó máa ń develop ọyàn, tó dẹ̀ máa alleviate stress. Inú ẹ̀ náà lẹ ti máa rí serotonin, inú ẹ̀ náà lẹ ti máa rí nǹkan tó máa calm sperm, tó máa calm nerves yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún gbogbo ẹ̀yin tẹ̀ lo dildo, báwo lẹ ṣe fẹ́ come across gbogbo nǹkan tá à ń sọ yìí? Báwo lẹ ṣe fẹ́ come across ẹ̀? Ẹ má gbàgbé, inú ẹ̀ náà lẹ ti máa rí nutrient tó máa reduce anxiety yín, because tó o bá ní low serotonin, wà ní anxiety, o lè wà maniac, o lè ní mental problem, kò sí nǹkan tó o lè ní. Ànígbà tí ẹ bá wá bẹ̀rẹ̀ sí ní tẹ́, tí serotonin yín bá high, tí wọ́n á lo SSRI, àwọn tó bá ṣe nursing wọn mọ nǹkan tí mo mean, láti boost serotonin yín, at the end of the day, irú àwọn nǹkan báyẹn, torí antidepressant náà máa lò fún yín, of course, láti boost ẹ̀. Irú àwọn nǹkan báyẹn á tún wá máa affect yín sexually, á máa kill sexual urge yín, kò ní jẹ́ kẹ́ lè dóko dáadáa. Ẹ ní fi pé bóyá ẹ fẹ́ dóko mọ́, gbogbo ara yín máa kú. Ẹ má gbàgbé, inú àtọ̀ náà láti ní anti-inflammatory. Gbogbo ìwọ tó kàn máa jókòó, tí ẹnu ẹ máa wú, tí ikùn ẹ máa wú, tí ibìkan máa wú lẹ́yìn ìdí ẹ, tí ibìkan máa wú níbi ẹsẹ̀, nígbà tó o bá dóko dáadáa, tó o gbàtọ̀ tó jẹ́ di because mo ti sọ fún yín, ó bá ti pè mí pé mo rí pé o flash mi, àbò pè mí ní time tó yẹ kó pè mí, ó máa jẹ́ blocking ní mi ní mi tiẹ̀ ní fi wò yín ṣe block. Ṣó ti yé yín? Inú ẹ̀ gan lẹ ti máa rí nǹkan tó yẹ pé ó máa ease off gbogbo swelling yẹn. Ẹlòmíì, orí akọ̀dédé máa wú, kókó akọ̀dédé yọ sára ẹ̀, nǹkan kó akọ̀dédé yọ sára ẹ̀. Ẹ máa sọ pé láti bí ọdún 6 ni mo ti ń lo dildo. Dildo kò lè ṣe nǹkan tó àtọ̀ ọkùnrin máa ṣe fún ẹ. Hello?
Hello.
Ẹ jọ, ṣé ẹ ń wo show mi live?
Yeah, mo ń wò, mo ń wò.
Ẹ bọ, kí lẹ pè fún sí? Ẹ rí pé mò ń ṣe, mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Kí lẹ pè fún?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ bá ṣe tán máa pẹ́.
So bí mo ṣe ń sọ lọ, irú ẹ̀yin tẹ́ pé ara yín á kọ̀ déédéé wú, pàápàá ẹ̀yin tẹ́ ti wọ menopause, tẹ́ bá sọ wípé dildo ló fẹ́ máa lò, oríṣiríṣi àìsàn ló máa jẹyọ nínú ayé yín.
Ẹ ní lè sùn. Gbogbo ẹ̀yin tí ẹ pé orí yín kàn máa ń dédé gbóná, ẹ kàn máa jà nínú ilé, ẹ máa dóko dáadáa, ẹ máa dóko dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ máa try láti máa yọ dildo nínú ayé yín. Kò sí nǹkan kan tí dildo ń ṣe fún yín. Ẹ nídìí sperm, ẹ nídìí àtọ̀ ọkùnrin láti lè jẹ́ kẹ́ wà healthy, because ẹ lè irú àtọ̀ ọkùnrin, bí mo ṣe sọ, ó ní melatonin. Melatonin yẹn, tó bá wọnú bloodstream yín, á calm yín, á jẹ́ kẹ́ lè irú èmi sì tí bá fẹ́ sùn dáadáa, tí bá fẹ́ sùn dáadáa, tí mo ti ṣiṣẹ́ tó ti rẹ̀ mí, wọ dómi. Tó bá ti dómi, tó bá ti dómi báyìí, oorun ló ń gba tọwọ́ ọmọdé ni. Mo máa sùn bí idiot ni, mo máa sùn bí ẹni tí wọ́n fi nǹkan ṣe ni. Tí bá ti mọ̀ pé mo fẹ́ sùn, mo fẹ́ ní sound sleep, tí n bá ti lo Panadol night, ẹ dómi ni. Tó bá ti dómi, mo máa sùn ni, because nǹkan tó ń cool èèyàn, nǹkan tó ń ease pain èèyàn, nǹkan tó ń relax nerves èèyàn, ó wà nínú sperm. Ọlọ́run má dẹ̀ jẹ́ kéèyàn dóko. Nígbà tó bá ti dóko, tó ti dóko dọ̀tí, tẹ́ni tó ń bá jáde tó wà healthy, tó dẹ̀ mọ̀ pé o trust ẹ̀, mi ò rí reason tó ṣe ní kí wọ́n da àtọ̀ sí ẹ lára, nítorí pé àtọ̀ tí wọ́n ń dà síta gan, ẹ̀ ń waste ẹ̀ ni, ẹ̀ ń jẹ́ kí wọ́n waste ẹ̀ ni. Kò ṣe nǹkan kan. Ìwọ tó ń lo dildo, dildo ò ṣe nǹkan kan lára ẹ ju pé oúnjẹ kò damira, but o ò lè dá damira kí omi dídà ara ẹ obìnrin kò wúlò fún ẹ. Àtọ̀ tó wà lábẹ́ ọkùnrin, nítorí àwọn nutrients tó contain, mo sọ fún yín, ẹ̀yin tẹ́ bá ti 50 and above, ẹ ní ìdẹ̀ láti jẹ́ kí láti renew age yín, láti renew gbogbo ojú yín, láti feel, ẹ mọ̀, feel kẹ má bàa dàbẹ́ nípa tí ń darúgbó, nítorí zinc tó wà nínú ẹ̀. Mo sọ fún yín pé body ò kí ń lè produce protein dáadáa téèyàn bá ti ń dàgbà. So ẹ need the zinc tó máa help with the production of protein. Zinc dẹ̀ wà nínú àtọ̀ ọkùnrin. Zinc wà nínú àtọ̀ ọkùnrin. Ìwọ tó ti lọ ṣiṣẹ́, téèyàn bá ti ń dàgbà sí again, àti sùn, ó máa ń find it difficult láti sùn longer, because tó ẹ rí i pé àwọn tó bá ti ń dàgbà yẹn, wọn ò kí lè sùn ní sound sleep, kó sùn pẹ́pẹ́pẹ́pẹ́ bí ọmọdé. So at the end of the day, melatonin tó wà nínú àtọ̀, tó bá ti lọ sínú bloodstream ẹ, á jẹ́ kó lè ní sound sleep, á jẹ́ kó lè ní sound sleep. So ó ní ìdẹ̀ láti ó ní ìdẹ̀ ipe àtọ̀ yẹn ìfà tó bá possible gan, tó bá rọ́ sí ẹ lẹ́nu, tí òun ṣe àtọ̀ tó jẹ́ pé àtọ̀ ẹni tó ti ní STD, àtọ̀ ẹni tó trust, kó gbé mi, kó fomi lónìí. Tó bá ti rọ́ sí ẹ, tó bá ti rọ́ sperm sí ẹ lẹ́nu báyìí, kó fomi ló sọ̀hún ni, kò sí ní tó fi ń ṣèyàn. Ó ní mo ṣe sọ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin náà, ẹ ní láti máa mu omi òbò lóòrèkóòrè. Omi òbò ṣe kókó pé kẹ́ máa mú. Gbogbo ìwọ tó ń mu omi òbò, tó máa gbé ẹnu sóbò, tó máa tú ẹnu ẹ̀, tó máa tú dànù, ó ń ṣera ẹni, torí àwọn probiotics natural one tó wà nínú òbò, o lè get ẹ̀ nínú yogurt, o lè get ẹ̀ nínú oúnjẹ mi bọ́, kò lè wà natural bíi tó wà nínú òbò. Kò lè wà natural bíi tó wà nínú òbò. Tẹ́ bá ní any question tẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀, mi ò sọ wípé kẹ́ lọ máa jẹ òbò, pé kẹ́ lọ máa jẹ òbò tó ní papilloma o. Mi ní kẹ́ jẹ òbò tó ní STD. Mi ní kẹ́ jẹ òbò tó jẹ́ wípé ẹni tí ẹ ò trust bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹni tẹ́ trust ni, omi òbò yẹn ṣe ifá, ó yẹ kẹ́ máa squeeze ẹ̀ out ni, kẹ́ squeeze ẹ̀ out báyìí, kẹ́ máa gbé mu láràárọ̀ tó bá possible. Ẹni kọ́ ìyàwó ọkọ yín, ìyàwó yín la òbó lẹ̀, kẹ́ tẹ́ bá lè fún, kẹ́ fún, kẹ́ máa gbé mu láràárọ̀, torí pé iṣẹ́ tó ń ṣe lára ó máa, especially fún ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin oníjáwéjura, ẹ̀yin ọkùnrin tí inú àkọ̀dédé máa bí yín, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń wà stressed, ẹ need láti máa mu omi òbò kó lè máa boost morale yín, kó lè máa alleviate depression fún yín, kó lè máa calm ní system yín, kó lè máa jẹ́ kẹ́ physically fit. Ẹ ní láti máa mú lóòrèkóòrè ni. Yeah, go and look for, go and check. Mo máa ń sọ fún yín pé tí bá ti sọ nǹkan tí kò bá ti yé yín, àbí tẹ́ ẹ bá ti fi pé bóyá ẹ ní anything against ẹ, o lè ná ní o lè ló máa ń sọ pé ká má rí diun. Ẹ lọ wádìí ẹ. At least ẹ ṣáà mọ̀ pé serotonin, one of the neurotransmitters tó wà nínú ara ni. Àlà ọ̀nà míì tẹ́ tún fi lè boost ẹ̀ ni wípé kẹ́ ẹ dóra yín. Tí serotonin èèyàn bá lò, òun lè máa ń gbọ́ tó ní mental problem, òun lè máa ń gbọ́ tó máa ní pé wọ́n wà maniac, òun lè máa ń gbọ́ tó máa ní pé bóyá wọ́n ní anxiety, wọ́n ní depression, wọ́n wà low mood, because serotonin wọn ò and ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Má jẹ́ kéèyàn kọ́kọ́ tó ẹ pé ò ní ìdókó dildo wà rubbish ní kò nǹkan tó máa get lára oko ò lè àwọn. O nídìí sperm, o nídìí sperm, o nídìí kí sperm wọ inú òbò ẹ, o nídìí sperm kó wọnú ara ẹ for your skin, o nídìí sperm for your wall òbò ẹ, o nídìí sperm fún láti sùn, o nídìí sperm fún láti wà calm, o nídìí láti sperm fún láti think straight, o nídìí sperm láti get rid of the radicals, o nídìí sperm, o nídìí omi òbò. Bẹ́ẹ̀ náà lọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ máa ṣe bí jáwé jura, tẹkọ̀ máa ṣe họ́ìn họ́ìn bí ajé ilé gbùgbú, o nídìí omi òbò, o nídìí kí omi òbò kó mú omi òbò kó gbà pé kó mú yó. In fact, wọ́n ní kó tó tẹ̀lé ṣiṣẹ́, wàá swallow between 10,000 grams or 10 kilograms kó tó lè ṣiṣẹ́ lára ẹ̀. Ṣé mo nǹkan tó mean? So lóòrèkóòrè, gbogbo ìgbà tó bá ti dóyàwó ẹ̀, bó o bá tiẹ̀ fẹ́ do gan, make sure pé o fọwọ́ fídùn lẹ̀ débi wípé omi òbò yẹn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó dẹ̀ gbẹ́nu sí. In pregnancy, why tó ṣe lè mu omi òbò ìyàwó ẹ̀? Because even gan in pregnancy, wọ́n á sọ fún yín pé sperm dakọ́ kí ẹni tó bá lóyún máa mú ipò máa ń help ní tó bá nínú nígbà contraction wọn, pé tó bá tíyàn bá ti súnmọ́ pé ó fẹ́ bímọ, ó dáa kó dóko dáadáa, ó dáa kó dóko dáadáa. So o need, wọ́n dẹ̀ sọ fún yín pé téèyàn obìnrin tó lóyún tó bá máa ní high blood pressure, tí high blood pressure bá ń skyrocket nínú oyún, tó bá mu sperm dáadáa, kò kí ń jẹ́ kó fall into that category pé high blood pressure kó kàn mí máa high anyhow. So torí pé sperm, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí, gbogbo àwọn nutrient tó da ló wà nínú ẹ̀, gbogbo àwọn nutrient tó da ló parapọ̀ sínú ẹ̀. So gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ wípé tẹ́ fẹ́ make ọkùnrin useless, tẹ́ rò pé dildo yẹn, ẹ̀ ń tọra yín ni, make believe ni. Kò sí nǹkan kan tí dildo ń ṣe fún yín ju wípé ẹ lè máa lo one off, ẹ lè máa lo sex toys one off, but kò sí nǹkan kan tó ń ṣe fún yín. Ẹ gbọ́dọ̀ sọ pé tọkùnrin báwo, àfi tó bá jẹ́ pé o ti gba káńpé wẹ́ẹ̀, tó bá fẹ́ kú kó kú. Torí tó bá dókó lóòrèkóòrè tí sperm ń ṣọ sí ẹ lára, wàá rí wípé tó ìfẹ́ ó yẹ kẹ́ máa bọ́ ọkọ yín kó jẹun gidi, kó lè da àtọ̀ gidi síta fún yín, torí ó ń ṣiṣẹ́ ní ara skin, ó ń ṣiṣẹ́ ní ara skin. Skin ni a máa jọ̀lọ̀ ní. Nígbà tó bá sọ wípé tó bá kí obìnrin máa ṣe vabbing, bóyá dapping dẹ̀ ni, kó kí ọwọ́ sínú òbò ẹ̀, kó fi sábíyẹ̀, kó lè máa rùn bí òbò fún ọkùnrin láti attract ọkùnrin. Mélòó mélòó sperm tó bá jẹ́ sperm gidi, sperm tó wà healthy. Mo sọ fún yín, mo ti sọ àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ fún yín. Ó ní bí sperm obìnrin ṣe ní healthy bacteria tó ń correct, tó ń control pH inú òbò obìnrin, bẹ́ẹ̀ náà ni sperm ọkùnrin ṣe ní èmi ní zinc, èmi ní melatonin, èmi ní prolactin. Ẹ̀yin náà mọ nǹkan tí prolactin ṣe, ó ṣiṣẹ́ pẹ̀lú ọyàn, òun la fi ń form omi ọyàn. Wàá rí pé tí wọ́n bá tó bá gbù ẹ dáadáa, tó bá mú ẹ dání, ọyàn ẹ máa tóbi sí torí ẹ̀jẹ̀ ti rush lọ sọ́yàn. So prolactin tó máa get, ó ń relieve stress, òun dẹ̀ ló ń ṣiṣẹ́ fọ́yàn tó máa get nínú sperm ọkùnrin. Melatonin tó bá lọ sínú bloodstream ẹ, á relax ẹ, á jẹ́ kó sùn dáadáa. Zinc ó ń ṣiṣẹ́ fún anti-aging. Serotonin ó ń ṣiṣẹ́ fún every ways of life nìyẹn tí ẹ ń ṣiṣẹ́ fún. The way you think, the way you reason, the way you create art, the way you are able to complete any act tó bá ń ṣe or any task. Nǹkan tí serotonin ń ṣiṣẹ́ fún nìyẹn. Tó bá low, ẹ rí wípé oríṣiríṣi ló máa fi sọ pé bóyá èèyàn ní mental problem. So if you want to be at alert all the time, you have to be at alert, you have to be okay emotionally, you have to be okay sexually. Otherwise, tí serotonin bá low, òun náà máa fi máa wá antidepressant láti boost ẹ̀. Antidepressant dẹ̀kẹ̀rẹ́, tó bá tún ní pé ó tún boost ẹ̀ jù, èèyàn tún lè lọ ní serotonin syndrome, which is not good. So téèyàn bá ní natural thing tó lè fi boost the serotonin ẹ̀, which is dídóra wa, kí ló dé tá a lè ṣe? Why? Ẹ rí pé ẹlòmíì ó máa wà depressed. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lo oògùn antidepressant yẹn, at the end of the day, ó máa kill sexual urge èèyàn. Inú ẹ̀tọ̀ náà lẹ máa rí antioxidant tó bá yẹ pé ó máa ń detoxify gbogbo ara èèyàn, ó máa ń detoxify àwọn ìdọ̀tí tó wà lára ẹ̀, á gbé flush ẹ̀ out. Wà bóyí tó bí ó máa flush ẹ̀ out fún ẹ, inú àtọ̀ náà ló wà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, even the wall of okó lásán tó bá wọnú òbò, bó ṣe máa feel kọ́ ló ṣe máa feel pẹ̀lú dildo.
Reason ni wípé gbogbo èyí tẹ́ máa sọ pé mo ń lo dildo, mo ń lo dildo, kò sáǹfààní kankan tí bẹ́ni tó mú igi àbí rọ́bà tó fi ń gùn dì ní, tó fi ń gún òbò ni. Kò sí àǹfààní kankan tó wà nínú dildo. Kò, ẹ má jẹ́ kéèyàn kankan tọ̀ yín. Kò sí àǹfààní ẹyọ kan báyìí tó wà nínú dildo ju wípé ó get ẹ down. Tó bá dẹ̀ di gbogbo ìgbà tó ń damira, ó nídìí àtọ̀ ọkùnrin láti lè rejuvenate ara ẹ̀. Ó nídìí sperm, ó nídìí sperm. Èèyàn gbọ́dọ̀ sọ pé ẹ tẹ́ bá mọ bí preparation, nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí ọkùnrin bírú precum yẹn nísìn, tẹ́ bá mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà tí ọkùnrin bá fẹ́ damira, tí àtọ̀ yẹn bá fẹ́ form, irú precum tẹ́ máa ń rí yẹn, kí ni alkaline fluid yẹn, ìyẹn ó máa neutralize ìtọ̀ tó jẹ́ wípé tó bá ó máa neutralize ìtọ̀ láti prepare ọkùnrin torí pé wọ́n fẹ́ damira. Ó damira yẹn, oríṣiríṣi nǹkan mẹ́ta ló kó papọ̀ kó tó di odidi, kó tó di pé wọ́n tì í síta. Àwọn tí wa kọ̀ máa ṣe mọ̀ tí kíní wa kọ̀ máa jáde bá probiotic nìkan ló wà ń bẹ, àwọn bacteria tó máa ń keep vagina bẹ́ẹ̀, àwọn nǹkan tó kó papọ̀ yẹn láti form sperm yẹn, nǹkan ńlá ni tí gbogbo obìnrin need láyé. So tóbìnrin bá sọ pé ẹ mi ò rí kíní kan ni mò ń lò, ẹ mo fẹ́ máa lo dildo, ó ń tanra ẹni. Lọ wá okó gidi tó máa fà mọ́ra, okó tó make sense, okó, àwọn okó agbọmọlà, kò ń ṣe okó àgbámùréré, àwọn okó tó jẹ́ wípé àwọn tó gbé sábẹ́ gan wọ́n wà healthy. Wàá mọ̀ pé, jẹ́ mọ̀ pé tí ọkùnrin bá ti ń dàgbà sí i, ara àwọn nǹkan tí mo sọ pé mi ò fẹ́ àwọn àgbàlagbà nìyẹn. Tí ọkùnrin bá ti ń dàgbà sí i, àtọ̀ tó máa máa dà ó máa kéré sí i. Ẹ lè fi ọmọ under 30 àbí under 50, àtọ̀ tó máa jáde nínú wọn, bó ṣe máa pọ̀ tó, bó ṣe máa rí, ẹ lè fi wé àtọ̀ tó máa jáde nínú 50 and above. Ó yàtọ̀ síra wọn. Ìwé prove ẹ̀, science prove ẹ̀. Àtọ̀ tó ó yàtọ̀ síra wọn. So bí èèyàn bá ṣe dàgbà sí, àtọ̀ ẹ̀ tó máa dà, kó ṣe pé kò ní dàtọ̀ pé á kéré. Ẹ̀mí bó ṣe lè dóbò sí gan á kéré. So irú àwọn 50 plus, àwọn náà nídìí okó jù, nítorí pé wọn ò ṣe nǹkan oṣù mọ́. Bẹ́ẹ̀ tó bá rí okó gidi, okó gidi míì gan tún lè soften cervix wọn kí nǹkan oṣù tún jáde. So wọn àwọn 50+ yẹn, àtọ̀ náà ní láti máa fi gbéra torí wọn ò ṣe nǹkan oṣù mọ́. So ṣé kéèyàn tún wá lọ fún wọn ní ọkùnrin tó jẹ́ wípé àtọ̀ ẹ̀ gan kò tí ì tó òun gan débi pé ó máa tẹ́ lòmíì, àtọ̀ ẹ̀ gan ò gbádùn débi pé ó fẹ́ ṣe, because ọkùnrin láti jóúnjẹ tó dáa, ó láti wà healthy, ó láti wà clean, or kó wà clean of any type of STDs. So àtọ̀ tí ọkùnrin bá ti ń dàgbà sí, the way tó fi máa dàtọ̀ ó yàtọ̀ sí àwọn tó bá kéré. Àtọ̀ tó máa jáde gan, bó ṣe máa jáde ó yàtọ̀. Omi òbò, where are you? Ó wà lábẹ́ ọkùnrin náà. Who is selling omi òbò? Olúwa ṣeun fún mi, ò gbádùn. I'm telling you. So ẹ̀yin obìnrin, ẹ̀yin láti ẹ̀yin obìnrin, bí ẹ ṣe máa máa target àtọ̀.
Hello, àti nǹkan.
Yẹ kí lẹ fẹ́? Ṣé ẹ̀ ń wo ṣó yìí? Mo block ẹ láyé ẹ ò tún ní pè mí mọ́. Ṣó ti yé yín? Ẹ̀yin ọkùnrin, ìfà tó bá níta ni kó máa ta àtọ̀ jù, ọkùnrin ló yẹ kó máa ta àtọ̀ abẹ́ wọn, nítorí pé àtọ̀ yẹn kó tó bẹ̀rẹ̀, there is something alkaline fluid àkọ́kọ́ jáde. Alkaline fluid tẹ̀yìn rí yẹn, ó ní precum ọkùnrin. Kí dẹ̀ nìyẹn ń ṣe? Ó ń cleanse urine, ó neutralize ìtọ̀ láti create way pé ọkùnrin fẹ́ damira. Tọkùnrin bá wá fẹ́ damira, spa oríṣi ọ̀nà mẹ́ta ni omi ara wọn yẹn ti ń wá tó máa wá pàdé kó tó jáde nínú oko. Àtọ̀, the sperm gangan tẹ́yìn ń pè ní semen, sperm tó máa ń swim, tó máa ìyẹn tó máa ń swim yẹn, ìyẹn máa jáde látinú testicle, ní látinú ẹpọ̀n. The liquid, the protective liquid tó máa protect sperm yẹn tí ò fi ní ní farapa tá fi wúlò fún yín, ìyẹn á jáde látinú seminal vesicle, very close. Then the milky part tó máa ń jẹ́ kó dàbí milk yẹn, ìyẹn máa jáde láti inú gland tó wà nínú prostate gland. Prostate gland yẹn ló máa ní bóyá tí ìgbà míì tí cancer máa ń replace Ìyẹn máa jáde láti inú prostate gland. Á wá di àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa wá parapọ̀, wọ́n wá jáde. Ẹ wá sọ fún mi wípé bó ṣe wà healthy yẹn tó jáde yẹn, ẹ wá ní baba ńlá kù ẹgbẹgbẹ̀rún dildo, nǹkan tẹ́ máa gbà sí ara bó ṣe jáde, ẹ wá sọ pé ó wá lè replace, ó lè replace ẹ. Kò lè replace ẹ, kò lè replace ẹ. Omi òbò dẹ̀kẹ̀rẹ́ tó ń jáde, ó wà healthy because bacteria tó wà nínú òbò, bacteria tó ń protect òbò ni. So anything tó bá jáde kúrò nínú omi òbò, nínú òbò, gẹ́gẹ́ bí omi òbò tó yàtọ̀ sí òbò tó ti ní infection, àbí òbò tó ń rùn bí ẹja, àbí òbò tí kíní kùlùgbẹ́ ti kọlù, ẹni omi tó bá jáde láti inú ẹ̀ náà, ó wà protected because kò sí nǹkan tó máa ṣe. Ìwọ obìnrin náà, ìwọ ọkùnrin náà, ó dẹ̀ nídìí omi yẹn láti think straight. O nídìí omi yẹn láti boost mood ẹ. O nídìí omi yẹn láti alleviate depression. I'm telling you. So fún gbogbo ẹ̀yin tí ẹ ń pè mí, tẹ́ ń béèrè lọ́wọ́ mi wípé ẹ wọ́n sọ pé kò ẹ, èmi o, I'm not talking about religion here. Don't bring religion on my platform. I'm talking about science. I'm talking about some things that you can go and find out yourself. Tẹ́ lè fìdí ẹ̀ múlẹ̀. I'm not talking about religion. I'm not going to wallow myself in religion fallacy. I'm not talking about religion. I'm not talking about wọ́n sọ pé all this might. I'm talking about lọ find it out fúnra ẹ̀, and that is it. So ikọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹnu tó fi ń gbàdúrà, wọn ò lè fi lá òbò. Wàá gbàdúrà gan, tó o bá ní o nǹkan tó ń cool ẹ off, àdúrà tó ń gbà ò ní kó má lùyàwó ẹ. Àdúrà tó ń gbà ò ní pé kó má misbehave nínú ilé. Bẹ́ẹ̀ tó bá ń lá òbò lóòrèkóòrè, tó ń gbẹnu sóbò lóòrèkóòrè, tó ń mu omi òbò ní òrèkóòrè, wàá rí pé wàá máa wà calm bí omi àlùwàlá ni. Wàá máa wà calm. Ṣe mọ̀ pé tọmọdé bá ń ṣe ìpátáǹgbà yẹn, wọ́n á ní kó lọ máa mu omi inú àgé. Tí ngbà mo rántí ngbà tá à ń dàgbà, tọmọdé bá burú, wọ́n á ní kó lọ fi sákọrin kó lè calm ẹ̀. Bẹ́ẹ̀ lomi òbò ṣe rí. Tó bá ń gbẹnu sóbò, tó ń mu omi òbò lóòrèkóòrè, wàá rí pé mood ẹ, wàá kàn máa rẹ́rìn nígbà tí ò sẹ́rìn ni. Wàá rí pé ó máa boost mood ẹ. Wàá rí pé psychologically you will be fit. Wàá wà okay. Depression, anything depression ò ní súnmọ́ ẹ, torí òórùn òbò yẹn gan nígbà míì ó máa wà lágbárí ẹ. I should be giving you certificate. Tí bá sọ wípé 50 plus, I am not saying all 50 plus, but the one I've seen so far, wọ́n fall hand mi, wọ́n mess up. So tí bá sọ pé 50 plus, I'm not talking about, I'm not generalizing, but wọ́n máa sọ wípé 10 out of 5 out of 10, tó bá ti rí bẹ́ẹ̀ pé ó ti mí pé gbogbo wọn ni. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé 50 plus can go on shabarikolo, but for the coded ones, nítorí àwọn obìnrin 50 plus, wọ́n need okó tó máa jì wọ́n dáadáa. Mi ò fẹ́ okó àgbámùréré, kò ń ṣe dandan ní kókó yẹn tóbi, bọ́ okó tó lè dóbò ṣá, tó máa jì wọ́n dáadáa, tá jẹ́ kí gbogbo wall cervix wọn kó rọ̀, tá jẹ́ kára wọn fúyẹ́. Tóbìnrin bá dóko nígbà mi, gbogbo ara ẹ̀ tó heavy á fúyẹ́, ó máa dàbẹ́ ni pé wọ́n sọ ẹ̀wù wíwo kalẹ̀ lórí ẹ̀ ni. Ṣe mọ̀, ó máa dàbẹ́ ni pé wọ́n sọ ẹ̀rì wíwo kalẹ̀ lórí ẹ̀ ni. So gbogbo àwọn nutrients tí mo kà yìí, ẹ lè rí nínú dildo. Gbogbo àwọn nutrients tí mo kà yìí, ẹ lè rí nínú sex toys. Tẹ́ ẹ bá gbé ẹnu sóbò, ẹ lè get probiotic, ẹ lè get gbogbo àwọn nǹkan tó máa jẹ́ kẹ́ kó máa alleviate stress yín àbí tó máa fún yín ní good mood. Tẹ́ ẹ bá gbé ẹnu sókó, kẹ́ ẹ gbàtọ̀ mí, kẹ́ ẹ gbàtọ̀ sínú òbò yín, ẹ lè get zinc látara inú dildo, ẹ lè get melatonin, ẹ lè get prolactin, ẹ lè boost serotonin yín tẹ́ ẹ bá gba àtọ̀ sínú ara yín. Ẹ lè get anti-aging tẹ́ ẹ bá gba àtọ̀ sínú ara yín. So gbogbo ẹ̀yin oní dildo, ẹ máa think twice, ẹ ní second thought, ẹ ní second, ẹ mọ̀, ẹ think twice, ẹ think again, kẹ́ mọ̀ bóyá ẹ really fẹ́ really base life yín lórí dildo. Then nísìnyí, I want to open the line now. People can call in now. Mo fẹ́ ṣe coded òbò àti coded oko. Ẹ̀yin oní coded oko, ẹ rí pé mò ń ṣe díẹ̀ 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 díẹ̀.
Ẹni tí mi ò bá tí ì pè, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ pè mí tí mi ò gbé kọ́ yín, kò ń ṣègbéraga, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń disturb mi, tí mi ò tó ń bí mi nínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká respect ara wa. Tó bá ti pè mí lẹ́ẹ̀kan, tí n bá ti cut ẹ̀, mo lè pè é padà. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ tí enjoy kó dẹ́dọ̀ kó yín náà, mo wish yín good luck. Mo wish yín good luck, gbogbo ẹ̀yin tẹ́ tí enjoy kó dẹ́dọ̀ kó yín. Mo fi pen mi sí.
Welcome to the O2.
So mo fẹ́ ṣí line nísìnyí fún kódẹ́doko àti kódẹ́dòbò. Ẹ má rush mi pẹ̀lú calls. Tẹ́ bá ti rush mi jù pẹ̀lú calls, máa sá kúrò ń bíbá yìí ni. Ta ló ń advertise jewelry lórí platform mi? Tí n bá block ẹ, o ò tún ní rí bíbá yìí mọ́ láyé. Tí n bá block ìré kíní kan jewelry yẹn, o ò tún ní rí bíbá yìí mọ́ láyé. Kó rọra delete ẹ̀ ń sìn fúnra ẹ̀, kó delete ẹ̀ fúnra ẹ̀. The number to call now is +44 7404851234 fún kódẹ́doko àti kódẹ́dòbò. Ẹ̀yin tẹ́ ti pè mí tẹ́lẹ̀, mò ń ṣe díẹ̀díẹ̀. Then ẹ rí i pé ẹ̀yin tí mò ń ṣe kódẹ́dòbò fún, mi ò send the picture sí yín. I want you to go and find out, to find the person out yourself. I don't want to send any picture to you. Part of security reason ni. Security reason ni mo ṣe ń ṣe bẹ́ẹ̀. Màá gba picture tiẹ̀, but mi ò ní send the picture onítọ̀hún sí ẹ. Ìwọ ló máa lọ rí fúnra ara ẹ. And please, tó o bá tó gbangba sùn lọ yẹ, má pè mí o. Hello.
Hello, Sister Yinka.
Yes.
Ẹ kú ètò.
53 níyìn náà.
Òkúlàbí kílẹ̀ pé.
Ọmọ 53 níyìn.
43, mo ti pè yín tẹ́lẹ̀ ní last.
43 kan, 53 níyìn. Mo rí pé 53 níyìn, mo save ẹ̀.
Ah, Ọlọ́run má jẹ́. 43 lèmi, mo ti sọ fún yín bí ẹ̀yin lẹ sọ pé nìkan ti 53 nígbà yẹn pé ẹ fẹ́ má ṣe wà pọ̀, èmi kọ́.
Ọmọ ìlú wo ni yín?
43 years of age.
You are from Ondo State?
Of yes.
Ẹ̀hẹ́n náà, mo ti rí age yín wà ń bí.
Ọlọ́run má jẹ́. Ẹ́.
Age yín wà ń bí. Ọmọ 90 kí ni yín?
Ọmọ àti kábúlẹ̀ ẹni tí.
Ọmọ 90, ọmọ 90 kí ni yín? Ẹni tó bá jẹ́ 50.
Ọmọ 79.
Ok, mo ti gbọ́.
Mo ti pè yín náà, mo tẹ̀ even though mo ti send picture mi kan gbà kan, so mi ò ń ṣe ẹni tí mo tẹ̀lé sí 45, so.
Ok, àwọn ṣé London lẹ wà?
Bẹ́ẹ̀, London mo wà.
Ṣé ẹ mind ìyá 55?
Bá mi ò máa.
Ok, I will come back to you. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Àṣírí máa tú nígbà tí ẹ bá lọ gbọ́ṣẹ́, tẹ wá lọ tẹ wá fẹjọ́ yín. Then àwọn kan wà tó ti send picture sí mi tí mi ò ní get back to. Mo sọ pé yes, kéèyàn má wá èèyàn bóyá ẹni tó fine, but tí bá ní kẹ́ má wá èèyàn tó fine, kò wá mí pé kónítàn wá look dirty. When you look dirty, I won't come back to you. That is the truth.
Hello, my sister.
When you look dirty, I will not come back to you. Hello?
Hello, Aunty Yinka.
Yeah.
Ẹ kalẹ́.
Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
Àfọ́tì, mo ti send the picture sí yín tẹ́lẹ̀.
Níjọ́ wo?
So ẹ get back sí mi.
Ṣé lẹ́ni?
No, èmi kọ́ o. Tí mo bá yín ṣàtẹ́ ní kí n lọ sórí ṣàbárí kòrò. Bọ̀ ẹ wá ní tí n bá ti débẹ̀ lẹ́tà, lẹ wá ní kí n send picture sí yín.
Ṣé ti lọ sórí ṣàbáríkòlò?
Ẹ mo ti ṣe ti pẹ́, so ẹ ní send picture sí yín, mo rẹ̀ ti send ẹ̀ sí yín, so mo ti gbọ́.
Mo ti kọ nọ́mbà yín sílẹ̀ bẹ́yẹn. Let me write it. Hello?
Hello, ẹ kọ́ àti Yínká.
Ah, call yìí ti pọ̀ jù, mo fẹ́ kọ nọ́mbà yẹn sílẹ̀. Ọmọ ọdún mélòó ló ń pè mí?
Hello?
Ọmọ ọdún mélòó ló ń pè mí yìí?
35 years ni mí o.
Mi ì fẹ́ 35 years jàre. Hello?
Hello.
Yeah?
Ọmọ 40 ní 42 years.
90 kí ni?
42 years.
90 kí ni?
42 years.
90 kí náà bí yín?
1980.
42 years. Ẹ send the picture yín sí mi.
Mo ti send ẹ̀ lánàá, àmọ́ àtún padà send ẹ̀ sí.
Okay. Ẹ jọ, ẹni tí mi ò bá get back sí, kò look good fún mi nìyẹn.
Okay.
Kò look good nìyẹn. Bóyá ó dirty. Hello? Hello?
Ọlọ́run fún ọ.
Ẹ jọ, ṣé lè sọ̀rọ̀? Ẹ má fi nǹkan bẹnu. Ṣé lè sọ̀rọ̀ síta?
Ó ṣe mo sọ̀rọ̀ síta. Mo máa ń tọ́ program kan ṣe yẹn.
Ẹ má ìdí kí ni? Àwọn tó sọ̀rọ̀ gidi gan, mi ò tí ì dá wọn lọ. Hello jàre.
Hello, Àǹtí Yínká.
Hello.
Yeah, ẹ ní ẹ fẹ́ try láti kọ́.
Hello.
Hello, okó mi ló kàn ní sọ̀rọ̀.
Hello.
Hello, Àǹtí Yínká.
Yes.
Mo ní ẹ ní ẹ fẹ́ try láti kọ nọ́mbà mi.
Mo ti kọ́.
Okay.
Mo ti kọ́.
All right.
Hello. Hello.
Hello, Àǹtí Yínká.
Èmi ò fẹ́ pè ẹ́ padà ni. Mo mọ ẹni tó ń pè mí. Tí n bá ti get back sáwọn èèyàn, you need to go and work on yourself, and that is the truth. I remember.
No.
I told you, I said it.
Mo ti ṣe mí náà, èmi ti wà lọ́dọ̀ mi.
Èwo mi wo?
Màá send the first picture sí.
It's not about picture. Mo ti sọ, work on yourself.
Okay,
Hello.
Hello, yes.
Ẹ okó mi ló kàn ní sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ 43 years lèmi náà, a lè fi send pictures ní ẹ̀ tẹ́ bá tilẹ̀.
Ẹni tí mi bá ti get back sí, mi ò wá okay pẹ̀lú picture yẹn nìyẹn. Mi ò kò wá, kò look good sí mi nìyẹn.
Wà ókè, ẹ lọ wò dáadáa.
Ẹ ok, màá lọ wo dáadáa.
Ẹ lọ tú o, èmi wà òkè o.
Ok, màá tú
o. Wà òkè.
Ẹni tí mi bá ti get back sí, mi ò fancy ẹ ni. Má parọ́. Mi bá ti get back síyàn, mi fancy ẹ ni. Hello.
Hello ma.
Yeah.
Hello ma.
Yes.
Yeah, 41 years ni mí.
Níbo lẹni yìí wà? Germany. Hello.
Hello.
Yeah.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́. Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
Ẹ pé tó. Kí lẹ wí?
Kí lẹ fẹ́?
Àwa tí a ti 50 tẹ ní ká má wá sórí ètò ni a ní kí la fi ṣe o.
Ẹ lọ sórí Ṣàbàríkòlò. Hello.
Hello.
Yeah.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ah, ọmọ 37 ló ń sọ̀rọ̀ o.
Mi ì fẹ́ 37. Hello. Hello, bàbá. Hello.
Hello. Yeah, 41.
Mi ì tiẹ̀ like ohùn yẹn. Hello.
Hello.
Yeah.
Ṣé ń gbọ́ mi?
Ẹ mò ń gbọ́.
Ọmọ 37 ló ń sọ̀rọ̀ o.
Ok, ẹ pè mí padà.
All right.
Oh, ìyẹn ò tẹ̀ jẹ́ rí nọ́mbà kọ̀kọ̀kọ̀.
Hello ma.
Hello.
Hello ma.
Yeah. Ẹ Germany lẹni yìí wà bí?
41 ni mí, Germany mo wà.
Ṣé ti wà lórí Ṣàbàríkòlò? Hello.
Hello.
Mo ní nọ́mbà yìí lọ́wọ́.
Yeah, 42 láti Northampton.
Northampton, 42. Ṣé mo ti ní picture yín lọ́wọ́?
Náà tí ní picture mi.
Send me your picture, please.
Okay.
Hello.
Hello, Aunty Yinka.
Yeah. Èwo làǹtí Yínká, kẹ́ má sọ̀rọ̀, mi ò ní time fún gbogbo eléyìí. Hello.
Hello, Aunty Yinka. Yeah, mi náà àwọn àǹpẹ̀ mo ti wà lórí Ṣàbàlíkòlò, kò sí nǹkan tó ń lọ bẹ̀ yẹn.
Okay.
Yeah, 41 ni mi tó bí alẹ́ bá lè wájẹ́ àbí ìjọba lè fẹ́ ẹ̀ kò sí àmì ọ̀kan mọ́.
Mo ti gbọ́. Okay. Hello.
Hello, ma.
Yeah. Nǹkan kankan sílẹ̀. Hello.
Hello, ma.
Yeah.
Hello, ma.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Hello, ma.
Hello.
Hello, ma.
Yeah, mo ń gbọ́ jàre, bàbá.
Hello.
Yeah, Germany, please can you send me your picture?
Hello, ma.
Send me your picture.
Okay, ma. Yeah, I will send it, ma. Okay, ma. Ma send it. I will send it.
Ẹni tí mi bá get back sí, mo fancy ẹ ni, ẹ má bínú. Ah, mi ò fancy ẹ ní, mi dẹ̀ lè parọ́.
Hello, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Aunty Yinka.
Yeah.
Kálẹ̀ 45 ní sọ̀rọ̀.
Mo lẹ wà? Ṣé kò wọ́n wéyàn ní Dudley?
London.
Dudley àti Birmingham.
London ni mo wà.
45. Mo ń wéyàn ní Dudley, mo ń wéyàn ní Birmingham. Mo ń wéyàn ní.
Àwọn táwọn àwọn London kan.
Ẹ ṣe kí má.
Ẹ mi ò mind, mo lè travel.
Irọ́ nìyẹn, ẹ máa dolé nǹkan ẹ̀ ní lọ́mọ́.
Ah, no, mo lè travel.
Irọ́ ni.
Mo lè ẹ mọ̀ mí, àǹtí Yinka, mo lè send picture mi sí yín. Ẹ mọ̀ mí.
Okay. Hello.
Hello, 42.
Hello.
Hello.
Yeah. Ẹ lè send picture.
Mo ní ṣe kí n send. Okay.
Mo ń wéyàn ní Dudley, mo ń wéyàn ní Birmingham. Ah, gbogbo ẹ ti mi tiẹ̀ rí nǹkan kan, mi rí nǹkan kan. Obìnrin ńkọ́? Ṣé kò sóbìnrin ni? Hello. Àwọn obìnrin yẹn, after ilé náà máa disturb me. Hello.
Ẹ kúrò lẹ, ọmọ 40.
Ìlú wo lẹ wà yìí?
Hello, Aunty Yinka.
Níbo lẹ wà?
New Jersey. New Jersey.
Ó kéde àìpé mo ní ẹnì yìí ṣe ní picture. Ṣé ẹ ti wà lórí Ṣàbàríkòlò?
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni. Ẹ send mi ní email tẹ́ fi register.
Mo sọ fún yín náà. Ṣé mo sọ fún yín 2 weeks ago?
Ẹ send mi ní ẹ send mi ní ẹ send mi ní email tẹ́ fi register ń bẹ̀.
Ẹ́.
Ẹ send mi ní email. Hello.
Hello.
Yeah.
Hello, Aunty Yinka.
Hello, mo ń gbádùn yín.
London.
Ẹ súnmọ́ kúrò níbi tẹ́ ti ń pè náà. Eh? Do you need anyone to tell you that? Hello? Hello? Obìnrin ni mo fẹ́ kó pè ń sìn. Obìnrin. Obìnrin, obìnrin. Because àwọn obìnrin yẹn máa disturb me. Àwọn ènìyàn yóò dẹ̀ bàdàn. Germany ló wà. Hello?
Hello, Àbíká.
Ma? Ṣé ti rí anybody nínú àwọn tó pè?
Ẹ mo ọmọ 45 yẹn.
Ok. Tó lóun wà Tó lóun wà London, ok.
Tó lóun wà London.
Ṣebí 51 lẹ́yìn?
Okay, ma. 52.
Ok. Màá pè yín padà.
Mo ti send picture mi sí yín. Mo ti send picture mi sí yín ní WhatsApp.
Bọ̀ sẹ́yìn mo kó dó dáadáa ṣá.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣó. Ah, mo ti ní picture yín o, mo ti mọ̀ yín. Mo ti mọ̀ yín. Mo ti mọ̀ yín, mo ti mọ̀ yín. Ẹ mo ti mọ̀ yín, ẹ má worry.
Okay, ma. Okay, ma.
Màá ṣe, yeah.
Okay. Ọ̀dà.
Hello.
Hello, 41 ló ń sọ̀rọ̀, Wálé. From Dagenham.
Àwọn ò ń dárúkọ ń bí báyìí. À ń dárúkọ ń bí. À ń dárúkọ ń bí. Hello.
Yínká.
Ma.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo ní kẹ́ ẹ má gbàgbé mi náà ni.
Ṣé ẹ ń wá kódẹ́doko?
Kí lẹ wí?
Mo ní ṣé kódẹ́doko lẹ̀ ń wá?
Ah, rárá o.
Kí lẹ̀ ń wá?
Mo wọ́n yàtọ̀ tó máa jẹ́ àbájọ máa ṣọ̀rẹ́.
Ok.
Ìlú wo ń bo lẹ wà l'Amẹ́ríkà náà?
Maryland.
Maryland, okay. Mo mọ̀ pé mo láwọn èèyàn ní Maryland. Máa get back sí yín. Oh. Wọ́n ti ń jẹ́ kí kinní yẹn sú mi.
Hello ma.
Níbo lẹ ti ń pè yìí?
Hello.
Níbo lẹ ti ń pè?
Èmi ni láti Maryland, Amẹ́ríkà mo ti ń pè. Láti Maryland, Amẹ́ríkà.
Ṣèbí yàn kan pè ń sí tó lóun Maryland. Nọ́mbà tẹ fi ń pè mí yìí, nọ́mbà eléyìí ò show nọ́mbà America, so I can't call you back after this show.
Ẹ nọ́mbà káàdì mo fi ń pè.
And then you have to use the number tí mo lè get yín lé lórí now. Mi ò lè get ẹ after eléyìí.
Network ni.
Ẹ wọ ẹ lọ jàre. Hello.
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 Yeah.
Mo ti send the picture yẹn lórí WhatsApp.
Okay. Màá wò after the show.
Láti Northampton.
Okay. Northampton.
Yeah.
Okay. Ẹ jẹ́ máa pè mí kẹ́ máa rán mi létí torí mi tẹ̀ ráyè mi kọ́ọ̀tù yẹn ti pọ̀ jù, mo ò lè kọ nọ́mbà kankan sílẹ̀ bí mo ṣe wà yìí. Mo ò tiẹ̀ jẹ́ ráyè kọ nọ́mbà. Wọn kú wọn ò force yín pè now because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ pè fúnra ẹ̀ now.
Hello.
Yes.
I'm 39 láti America.
Mo fi pé yẹ ká ní manners pẹ̀lú bá ṣe ń sọ̀rọ̀. Hello. Hello.
Hello.
Yeah.
Láti Houston, Texas.
Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán bàbá mi.
Yà, ẹ ṣe ọjọ́ ojú tó bóyá mo yìí máa wà lórí list yín mà.
Yẹ́yẹ́yẹ́, ṣé ẹ̀yin ni ibẹ̀ yẹn jìnnà àbí?
Ẹ tó yẹ pé bẹ̀rẹ̀ jìnnà bọ̀. Ah, mo yìí like ẹ ní nígbà tàtà mẹ́ta tẹ́ ìsọ̀rọ̀ tá a jí freely bọ̀, mo yìí like ẹ.
Ẹ kí lẹ fẹ́ ṣe? Èmi ti introduce ẹlòmíì sí i.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, mo wà òkè, mo wà òkè.
Ẹ like àbí? Bọ ẹ̀yin lẹ sọ pé ọ̀nà yẹn jì fún yín.
Ẹ tẹ́ bá mi rẹ́ lòmíì.
Ah, well, kò sí nǹkan tá a lè ṣe. Ẹ ló jì fún yín, so
Ẹ mo mọ̀, ẹ mo tẹ́ bá mi rẹ́ lòmíì.
Ok, ẹ má worry, mo tiẹ̀ sì ní yín lọ́kàn torí ẹ ṣọmọlúàbí, mo sì ní yín lọ́kàn.
Ok.
Ń bọ́ lẹ́lẹ́ wà náà.
Massachusetts.
Ok.
Ní Boston side.
Ok, hello.
Hello ma, èmi ni mo pè mà láti Maryland, America tí mo pè ní earlier ma.
Ẹ ṣe ń sọ̀rọ̀ ni.
Yes ma, nọ́mbà mi mo fi pè directly yín ma.
Ẹ lọ sórí Ṣàbàríkòlò. Tẹ́ ẹ bá ti sí lórí Ṣàbàríkòlò, mi ní dá yín, gbogbo yín mi ní dá yín lóhùn o.
Ẹ fáwọn ní coded ni mà mo ṣe ń pè mà.
Ẹ lọ sórí Ṣàbàríkòlò because ní bá charge yẹn máa sanwó fún mi. Ẹ lọ sórí Ṣàbàríkòlò, kó dẹ̀ ṣe mo máa ṣe lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ mo fẹ́ béèrè náà nítorí
Ẹ lọ sórí Ṣàbàríkòlò, ẹ lọ sórí Ṣàbàríkòlò, bọ́ ẹ need láti fi picture yín gangan síbẹ̀. Ẹ kàn send picture yín sí mi.
Ok, tá a bá ti register tán ní Ṣàbàríkòlò màá mi.
Kẹ wá send picture yín sí mi yà.
Ok ma, all right ma.
Gbogbo ẹ̀yin oní coded oko àbí coded òbùkún kékeré wà lọ́kẹ́rẹ́ ní ṣebí coded làǹtí yín ká pé ó yá, wọlé wọlé wọlé, torí wèrè kan lọ ṣe bẹ́ẹ̀. Wọlé wọlé wọlé, kó jẹ́ ká lọ dóra wa. Coded ṣáà pé wèrè kan ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ serve it right. Hello.
Hello.
Yeah.
Ẹ sáré àǹtí Yínká.
Ṣé kò sóbìnrin lórí ètò yìí ni àbẹ́ ń tijú? Ẹ kí lẹ fẹ́?
Yeah, mo ní ibi coded òbò ní o.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí gan kò jẹ́ ẹ jẹ́ni tó mọ̀ bòdo. Ìgbà míì gan téèyàn bá rẹ́ lómi bàbá ti mọ̀ pé léyìí ò lè ṣe nǹkan kan.
Ah, mo wà, ẹ máa gbé mo wà ní street náà, mo ń lọ lórí ìwé ni náà.
Ẹ ṣe kí ni? Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Mo mọ̀ bódó náà. Ah.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
40 years.
Ok, màá gba picture yín later.
So.
Ẹlòmíì tó bá rí nínú picture wàá mọ̀ pé eléyìí kò lè ṣe nǹkan kan. Honestly, o ò need anybody láti sọ fún ẹ, wàá mọ̀ pé eléyìí ò lè ṣe nada nada. So àwọn míì, I'm saying it now, ẹ lè pè mí kí n má come back to you. Yeah, mo lè má, ẹ dẹ̀ lè má pè mí kí n má down.
Mo ò ní come back to you, mi ìdẹ̀ ní dá yín lóhùn. Tó ti yé yín, so ó wà bẹ́ẹ̀ o. Hello?
Hello? Ẹ ká sọ ma.
Yeah? Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
Oko. 38.
38 ló dàbẹ̀ ni pé tó ti ń nurun funfun yìí.
Bẹ́ẹ̀ ọlọ́ṣà 38 ni.
Ìlú wo ni 38 yìí wà?
Florida, l'Amẹ́ríkà.
Ok, ẹ pè mí padà. Ẹ pè mí padà láàárọ̀ ọ̀la. Kẹ̀dẹ̀ send picture yín sí mi.
Hello?
Jọ̀ọ́ lọ́jọ́ ìlú ẹ̀ là ń sọ ni. Mi ì tiẹ̀ kọ nọ́mbà gbogbo ẹ̀yin tẹ́ pè lénìí, ẹ máa máa pè padà ni o, torí mi ì tiẹ̀ rí nọ́mbà kankan kọ sílẹ̀. Calls yẹn ti pọ̀ jù, mi ì rí nǹkan kan kọ, honestly mi ì rí nǹkan kan kọ. Mo kàn máa lọ trace wọn pẹ̀lú picture tán bá send sí mi ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin 50 plus, ẹ má bínú sí mi, ẹ lọ sórí Ṣàbàríkòlò. I want below 50 for the coded. Honestly, I want below 50 for the coded obo. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin 50 plus, ẹ lọ sórí Ṣàbàríkòlò. Ẹ má bínú o, mo ò fi ṣakọ o, mo ò dẹ̀ mi ò look anybody, mo ò look down on anybody, but 50 plus, ẹ lọ sórí Ṣàbàríkòlò. I want below 50 lórí coded, torí gbogbo àwọn 50 plus tí mo introduce, gbogbo wọn mo get a good report rárá rárá rárá. Hello?
Hello.
Yeah.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ohun yẹn ń pa spirit mi, mi ò like voice yẹn. Hello.
Ah, hello.
Yeah.
Yeah, kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, o. Oko Tóbi ló ń sọ̀rọ̀.
Ló ń gbọ́.
Yes, I need the coded òbò ní ládùúgbò ni o.
Ohun yẹn ò tiẹ̀, ohun yẹn ò jáfáfá. Eléyìí, àwọn eléyìí, àwọn oníjókòó jẹun ni. Ohun yẹn ò kò tiẹ̀ sharp rárá. Ẹ má bínú, ẹ má nípa kọ mi pọ̀. Mo mọ ohun tí mo fẹ́ ni, mo mọ ohun tí mo fẹ́. Ẹ má bínú, akọ mi lè pọ̀. Strictly mo máa ṣe tóbìnrin. I'll do obìnrin níjọ́ Sunday, strictly for obìnrin, strictly obìnrin níjọ́ Sunday. Ẹ rí pé ọkùnrin la nílé ni. Oh, mi ì ní gbé àwọn calls yìí tí ò bá ti wá níbi tí mo fẹ́, mi ì ní gbé. Ah, bọ̀bọ́ yìí dẹ̀ fine ṣá. Bọ̀bọ́ ṣe páàkì okó ẹ̀ gan nínú ṣòkòtò yìí tó kó ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan yìí. Ah, eléyìí ò lè ṣe nǹkan kan. Ah, pẹ̀lú okó eléyìí. Ah, irọ́. Ó kàn fine ní ṣàgbẹ̀ lójú yòyò ni. Ojú ẹ̀ fine pẹ̀lú bó ṣe páàkì okó sẹ́gbẹ̀ẹ́ kan yìí. Ojú ẹ̀ fine lóòótọ́, bá àwọn tó bá ti fine báyìí, wọn mọ nǹkan kan ṣe. Ẹ wo bókó ẹ̀ ṣe wọ́ lẹ́gbẹ̀ẹ́. Èmi máa ń ṣọ́ ọkùnrin tó stage yìí ni. Tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi àbó bá rìn sẹ́gbẹ̀ẹ́ mi, máa wo bó ṣe páàkì okó ẹ̀. Tí bá ti rí trait tó kó ẹ bá ti wọ́ nínú ṣòkòtò báyìí, mo máa rí ẹ ṣáà ni kò ń kọjá ojú mi. Mo máa ń ṣọ́ ọkùnrin débẹ̀, mo máa ń ṣọ́ ọkùnrin débẹ̀ ni. Mo bá pack okó ẹ, tó bá ti rí yín ká báyìí, tètè ya adjust ara ẹ, kó wò ó pé ṣé o pack okó ẹ dáadáa, torí mo máa wò ẹ débẹ̀. Ẹ wo eléyìí, ẹ wo picture yìí sí, okó ẹ wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní ṣòkòtò ní bọ́m̀bẹ̀ okó ẹ ti wọ́ yìí. Ẹ jọ̀ọ́, go and sit down. Ẹ bó ó fine lóòótọ́, bọ̀ okó ẹ wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní ṣòkòtò, kó pack ẹ dáadáa. Ẹ tí ò mọ kó pack, báwo ló ṣe fẹ́ mọ̀ bòdó? Ẹ tí ò mọ kó pack kò lè mọ̀ bòdó, torí tó bá mọ̀ pé mọ̀ bòdó, wàá tún lè ṣe ẹ̀ dáadáa, wàá tún ṣe, wàá pack ẹ̀ smartly, wàá pack ẹ̀ dáadáa, ó máa dùn wò. Bẹ́ẹ̀ ó pack okó wọ ṣòkòtò, okó dẹ̀ shift sẹ́gbẹ̀ẹ́ kan, okó shift kúrò níbi tó yẹ kó wà, ó shift sẹ́gbẹ̀ẹ́ kan nínú ṣòkòtò. Ẹ̀ dẹ̀ kí ń wà conscious of it. Àwọn ọkùnrin kan wà conscious of it. Ẹ máa pack, okó máa shift sẹ́gbẹ̀ẹ́ kan nínú ṣòkòtò, ẹ̀ dẹ̀ kí ń rí. I don't know how you, mi ò mọ bẹ́ ṣe máa ń ṣe.
Èyí tó dẹ̀ tẹ̀ tún níyàwó nínú yín, ọkọ yín máa fẹ́ jáde nínú ilé. Ẹ ní wo fínífíní kẹ wo bóyá ó pack okó ẹ̀ dáadáa. Èwo ni kọkùnrin pack okó, kókó wà lẹ́gbẹ̀ẹ́ kan nínú ṣòkòtò? Kókó má straight, kẹ mú okó yẹn, kẹ tó bá tóbi gan yẹ kẹ fold ẹ̀ sọ́ndà ni. Ìgbà tó yẹ pé pátá tẹ máa wọ̀, ẹ bá tiẹ̀ máa wọ, ẹ bá máa wọ boxer, ẹ wọ boxer tó fi fine bẹ́ẹ̀, kò ní pé kókó yín wá sún sẹ́gbẹ̀ẹ́ kan, kó wọ́n máa rí kókó wá rí dàbí bí ìgbà tí wọ́n fi ẹran sórí oúnjẹ. No, èmi máa ń ṣe ọkùnrin débẹ̀ ni o. I'm sorry bí a tí ò bá yẹ kí n ṣe bẹ́ẹ̀, but mo máa ń ṣọ́ ọkùnrin débẹ̀. Hello.
Hello.
Máa ń ṣọ́kùnrin débẹ̀ ni. Eléyìí send ṣòkòtò, ó send picture sí mi sìn, àmọ́ kó ẹ wọ́ sẹ́gbẹ́ kan. I won't get back to him, torí tó bá mọ̀ bòdó, wàá tú iléeṣẹ́, wàá tú okó ẹ ṣe. Ọmọbìnrin bá dúró, ọmọkùnrin bá dúró láti tún lọ wora ẹ wò, kó wo kó tó park. I've seen that couple of times ẹ pé ọkùnrin máa ó máa dúró ṣanṣan, bó kó yẹn máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ṣáà ni. Okó yẹn máa wọ́ ni, ó máa kúrò níbi tó yẹ kó wà, ó máa wọ́ kúrò níbi tó yẹ kó wọ́n, máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kó yẹ kó rí bẹ́ẹ̀. Èwo ní kẹ́ pack kókó kókó máa wọ́ nínú ṣòkòtò? Ẹ wá máa ní pé kémi ẹni tó wó okó ẹ̀ tí ń wọ́ nínú ṣòkòtò, obìnrin wo ló fẹ́ introduce ẹ̀? Kó lè mọ́, kó lè mọ́nú ọ̀nà òbò dáadáa, kó lè mẹ́nu ọ̀nà òbò dáadáa, ẹni tó kú ẹ̀ bá ti ń wọ́ nínú ṣòkòtò. Ti dá mi lóhùn. Èèyàn kan ní, "No be so, I get long oko ni o, you don abuse me tire." Even if you have long oko, fold the long long oko ẹ, fold ẹ sábẹ́ sábẹ́. Ohun ẹni tí mo tiẹ̀ ń bú kọ́ lélẹ̀, òun kọ́, òun kọ́ ni, òun jẹ̀ kọ́. Eh? Fold long oko ẹ, fold ẹ sábẹ́ nínú. Anybody tó bá ti rí mi níta, ẹ lọ readjust ara yín, torí mo máa máa ṣọ́ yín ni. Mo máa ń ṣọ́yàn, máa ṣọ́ ẹnu ẹ. Mo máa máa ṣọ́ yín ni. Ẹ máa pack okó yín dáadáa, máa pack okó yín dáadáa jàre. Ẹ kọ́ fine lásán, nǹkan kan á dẹ̀ máa bàjàwó yín jẹ́. Oko yín á máa wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan nínú ṣòkòtò, ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ pé kò dáa. Ìmí ìbáyọ̀ máa pack okó ẹ̀ débi pé okó yẹn á máa dẹ̀ máa ti, á dẹ̀ ti zip ṣòkòtò ẹ̀ síta báyìí. Okó yẹn máa ti zip ṣòkòtò síta. What kind of training is that? Irú ìmúra wèrè wo nìyẹn? Okó máa ti zip ibi tó yẹ kí ibi wọ́n bá de zip, tó yẹ kí zip kó slip, okó á dẹ̀ tí síta báyìí. Ẹ̀ lè pack okó yín dáadáa. Ó ga o. Ìyẹn máa wá ṣe pé mo ní tí n bá tẹ bá ti wá bá mi, platform pọ̀ tó ti ń ṣe matchmaking, mi ò gbowó èpè. Ọkùnrin tí mi bá lè dómi lè fún yàn, tí n bá mọ̀ pé eléyìí ò worth mi, mi ì ní lè introduce ẹ̀ síyàn. So tó bá ti wá bá mi, tí n bá ti come back to you, ó wọ standard nìyẹn. Honestly, kò ń ṣe pé bí a mo fi ṣakọ, ó wọ standard nìyẹn. Tí bá ti rí picture tó dẹ̀, èèyàn kan send picture lẹ́ni, ló kó chain, ló kó gbogbo ẹ̀ sọ́rùn, ló kó bí ìpà tí wọ́n dé lẹ́wọ̀n. Mo ní eléyìí lẹ́ ń send sí mi, èmi ò kó yẹn jẹ. Hello brother, kò ń ṣẹ̀yìn ni mò ń bá wí, mi tí rí picture yín náà.
Ẹ ti rí ṣùgbọ́n ńlẹ̀ ń wò ó sí yẹn.
Irọ́, ẹ tí send picture sí mi náà.
Ah, okay. Ẹ máa send ẹ̀ sí ma.
Mi tí rí náà. No, mi tí rí picture. Ibẹ̀ tó pè mí lélẹ̀, mi tí rí picture yìí náà. Ẹ wo, ẹ wo inú eléyìí sìn. How am I supposed to introduce this kind of person séèyàn? Èmi ìkà ni máa jẹ́. Look after yourself, men. For me, I won't, maybe ò ní gba every Dick and Harry láti introduce as anybody. I won't do that on my platform. Mi ò ní ṣe, kò sí iye tó fẹ́ san fún mi. You can go on other platforms, go lọ, but not everybody. Ìjọ kan, èèyàn kan nígbà yẹn tí mo tiẹ̀ sì máa ń ṣe lórí tí mi tí ní site, níwájú Ọlọ́run àti yẹn lẹ́ẹ̀mejì, torí àwọn tó bá ṣe matchmaking pẹ̀lú mi, wọ́n máa ń rí wípé mo máa ń ṣe video call láàrin àwọn méjèèjì. Tí mo ṣe ṣe video call tí mo rí bọ̀bọ̀ yẹn báyìí, mi ni mo já call yẹn. Mo ní, "No, ẹ jẹ́ kí n pè yín padà." Mo dẹ̀ pé lady yẹn, mo ní, "You know what?" Mo ní kò lè ṣeé ṣe. Mo ní kó gbàgbé ẹ̀, because èmi gógó fúnra mi, mi ò lè stand bọ̀bọ̀ yẹn.
Bí mo ṣe rí báyìí, mo já kọ́ yẹn ni. Mo lè sọ fún lady yẹn kó gbàgbé ẹ̀. Èmi gan ò lè stand there. Ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀, èèyàn méjì bẹ́ẹ̀ mo ti ṣe fún. A máa ti bẹ̀rẹ̀ fídíò call báyìí, tí ó bá yọjú báyìí tí mo rí nínú picture, tí bá wá rí for live ní fídíò call báyìí, má kàn sọ fún wọn pé ẹ má worry, má pè yín padà. Má dẹ̀ pé lady yẹn pé wá, má pè kọ́ yẹn mọ́ o, bọ̀bọ́ yẹn, mi gan ò lè stand there, mi ì lè stand there. Hello.
Hello, ẹ tí wo picture tèmi, ó dà pé kò deliver.
Yeah? Ẹ kó deliver, ó máa deliver.
Ok, mo ti send ẹ.
Ok, mi ì lè stand bọ̀bọ́ yẹn. Fúnra mi ni mo cut ẹ̀kọ́ yẹn. Mo dẹ̀ sọ fún bèbí yẹn pé má worry, màá wẹ́lòmíì fún ẹ. Èmi ò ní ṣe mi ní tìtorí pé o máa sanwó fún mi àìrẹ́ni tí kí wá lọ máa kéèyàn ríra òun ra wà bí kò má dùn wò. It's not about being fine, pé kò má clean, kò wá rò pé máa introduce ẹ sóbìnrin lórí platform mi. I won't do it. Go other platforms, I don't care. Ẹ mo ṣe tí mo ṣe ni mo ń fly ni. Tó o bá clean, o lè fly. Tá bá máa ṣe interview, wọ́n máa ṣe interview dórí eyín ẹ, wọ́n á ṣe interview dórí abíyá ẹ, wọ́n á interview ẹ dórí abíyá eyín ẹ, èékánná ẹ, gbogbo ẹ náà wọ́n máa interview ẹ débẹ̀ ni. Tó bá fẹ́ ṣe interview cabin crew, bàbá gbé ọkùnrin kan wá rò bóyá òun kàn máa look very tattered, òun á look unkempt, òun á look very dirty, òun á fi pé bóyá màá wá introduce ẹ sóbìnrin. Ọ̀nà máa jẹ́ bẹ́ẹ̀ náà ni mi ìdẹ̀ lè ṣe fóbìnrin. Àwọn epo tó bá ti lo cream, tó ti bóra, don't come to me. Tó bá bóra, don't come to me. Pé òun bleach, don't come to me. Má send the picture, má tiẹ̀ pè mí fọkùnrin rárá. Tó bá ti ń bleach, má pè mí fọkùnrin rárá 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 rárá. Tó wọ ọkùnrin ò bá dẹ̀ dára ẹ lójú, má pè mí rárá. You have to be clean, spotless. Kò dẹ̀ mo kó park, má park kó shift sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa lọ wo àwọn pátá tí ò make sense, àwọn cheap pants, ẹ máa wọ̀ sídìí. Ìwọ ètò sanra, gbàgbé ẹ̀, ò lè róbìnrin bí. Àwọn tó bá sanra ò kí ń lóko gidi lábẹ́, wọn ń lè dóbò dáadáa. Look at this guy. Ẹ wo bọ̀bọ̀ yìí. Òun dẹ̀ rò pé òun ni mò ń bú lẹ́ẹ̀kan. Mi kò fẹ́ fi picture ìwọ̀n ni. Kò sóbìnrin tó máa ríru eléyìí tí ò ní fọ́ fún. See how clean he is. Irú eléyìí sí, inú mi á dùn láti lè introduce ẹ̀ síyàn. Bó ṣe clean, ẹ̀hẹ́n. Ó tiẹ̀ tún já one one, but ó fine. Wo suit bó ṣe dúró bọ́ láti lọ ṣe irùngbọ̀n ẹ̀ yìí kó clean dáadáa, but ó look good. Irú ẹni yìí ń sìn, inú mi máa dùn láti lè introduce ẹ̀ síyàn. Ṣe pé kíyàn kọ̀ rí ráhùn ràhùn kó wá ní mò ń lọ sórí platform Yinka TNT lọ́mọbìnrin, Ọlọ́run má jẹ́. Ẹn tẹ̀ tó wá dẹ́ ń gbọ́ṣẹ́ bọ̀bọ̀ ìwò. Mo kàn rí yàmàyàmà kó rò pé fẹ́ wá mọ́bìnrin lórí platform mi. Ọlọ́run má jẹ́. One man's food is another man's poison. I don't care, but everybody ló máa like kọkùnrin clean. Kò sóbìnrin tí ò like ọkùnrin clean. Kò sí obìnrin tí ò like ọkùnrin clean. Kò sí. Irú bó ṣe wà yìí sí, ó tún tínrín. Àwọn eléyìí máa lóko gidi lábẹ́. Ó tínrín, ó look fit. Ó kó wá mọ́ lò ní. Akúkú fún mi ní report. Wọ́n máa gbé report wá bá mi. Kó wá mo kó yẹn lò ní. Òun ní nǹkan báyìí. Àwọn eléyìí wò, àwọn wò jà ọ́. Àwọn eléyìí.
Hello, Auntie Yinka.
Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀?
Oh, 44 years.
Irọ́ ni ò, tí gbogbo irùngbọ̀n yín ti funfun yìí.
Láti jẹ́ 44 years.
Tí gbogbo irùngbọ̀n yín ti funfun yìí.
Mi ò parọ́ fún yín.
Láti ìlú wo lẹ ti ń pè mí? Amẹ́ríkà ń bo?
Maryland.
Maryland. Ẹ pè mí padà, mo níṣẹ́ ní Maryland. Ẹ pè mí padà má yẹn. Hello?
Hello, Aunty Yinka.
Níbo ló wà ní London?
South mo ń gbé.
Ẹ́?
South of London.
Níbo níbẹ̀? Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí gan?
Vauxhall. 41.
Ah, ẹni yìí tó ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ yìí, bó ṣe fáìn tó yìí, tó ṣe ń sọ̀rọ̀ yìí, ṣó máa mọ̀ bó dó báyìí?
Ah, okay, ẹ dán mi wò, ẹ máa rí mi. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù.
Mo mi èmi gan like ẹ bó ṣe rí, honestly. Ṣó máa ń ṣe sport ni?
Of course.
Ṣó níyàwó?
Man play basketball. No, not at all for now.
Because so clean, you're a very clean man, but ṣé kò ń ṣe pé bó ṣe ń rìndì yìí, ṣé ò ní rìndì Ṣé ò ní rìndì lórí òbò báyìí?
Yeah, yín náà rí. Ah, ah. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah.
Èmi máa ń mo máa ń kanṣẹ́ kanlẹ̀kanlẹ̀ ní o.
Ṣé o dẹ̀ mọ̀ bó lá?
Bàjẹ́ bàjẹ́.
Kí ni size okó ẹ? Hello?
Hello?
Kí ni size okó ẹ?
Ah. Tó bá ń nà tó ń wọ 7 inches o.
Ṣé kò ń ṣe the best of your pictures ló lọ send sí mi? Torí ọmọ wá fún mi, ṣé o mind? Ṣé o mọ̀ kọ́ ọmọ wá fún mi ní report?
No. No, ìyẹn kẹ̀. Mo ṣe lè send yín ní fídíò gan tó bá fẹ́.
No, ní sùúrù, ní sùúrù. Ṣé o mọ̀ pé ẹni tí àwọn tí mo fẹ́ introduce, àwọn 50+ ni? Ṣé o mọ̀?
Ẹ bá fẹ́ fídíò ṣe máa send ẹ̀ sí yín kẹ́rì.
But 50 plus ni mo fẹ́ introduce yẹ, ṣé o mọ̀?
Kí lẹ sọ?
50+, ṣé o mind?
No, 45, 50 ò bad.
Okay. Bí a bí bó bá jẹ́ 52 nǹkan?
No, Aunty Yinka, the thing is, máa sọ tó tọ́ fi 45, 50 gangan ni mo ń look at.
Òun ló ta.
Ó ní mo ní mi mind.
Okay. Tó bá jẹ́ 52 ò fẹ́?
Ẹ ṣe. Hello?
Mo ní tó bá jẹ́ 52 ò fẹ́?
Ẹ má jẹ, ẹ̀yin máa mọ̀ nǹkan tó dáná anyway, so.
Bó ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ti tutù jù.
Ẹ jẹ́ kẹ́
Ṣé ò ní tutù lórí òbò báyìí?
Àìlá.
Okay.
Kò sí nǹkan tó.
Oh, look good. Keep it up. You really look good. Honestly, you look good gan. I give it to you. I give it to you, man. Hello? Hello? Ta leléyìí?
Hello.
Bó ṣe máa ń wájà, bó ṣe máa ń dìjà rèé. Kí lẹ pè tẹ́ dákẹ́ fún?
Hello.
Yeah, hello?
Hello, ma.
Yes.
Ẹ má.
Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ 45 yìí, ó fine bàjẹ́. Honestly, ó fine. Eléyìí kẹ̀, eléyìí tó yọkùn, àbí mo ti gbóbìnrin fún ẹ ni? Àbí mo ti gbóbìnrin fún ẹ ni? Danabit Homes and Properties, iléeṣẹ́ tó talẹ̀ tó mòye, ẹ lọ kàn sí wọn ní orí +234 70444 33316, +234 70444 33316. Àbí mo ti gbóbìnrin fún ẹ ni?
Hello.
Àbí mo ti gbóbìnrin fún ẹ ni? Ẹ̀hẹ́n, wo bí lè ṣe rọra tínrìn eléyìí sì, mi ò mind. Àwọn tó bá slim yẹn, wọ́n máa ń lóko tó dáa, wọ́n dẹ̀ máa ń moko wọn lò.
Hello, mama.
Yes.
Ẹ kọ́lẹ̀.
Ẹ máa kú o.
Ah, mo ń sáré pé kí n bá ètò yẹn ní kí tí màá fi délé, mo ṣe délé láti fi ṣe. Èmi náà mo ní ìdíkò dẹ̀ ẹ ti gba nọ́mbà mi.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
42.
Ṣé wà lórí ṣàbàríkòlò?
Ah, mi ìsúnbẹ̀.
Ẹ lọ register ń bẹ̀ kẹ́ tó wá padà bá mi. Meanwhile, mo ń wáyàn ní Dudley.
Ibo lẹ tí wáyàn?
Dudley, Birmingham.
Ah, no.
Ah, no, London mo wà. Plumstead lèmi wà.
Ẹ lọ register lórí Ṣàbàríkòlò kẹ wá padà wá.
Okay, all right.
Mo wáyọ̀ ní Birmingham, mo wáyọ̀ ní yeah, Birmingham, Northampton, obìnrin náà. Bọ̀bọ́ yìí fúnra mi ni màá wáyàn fún bọ̀bọ́ 45. Àwọn kan máa pè mí fún lálẹ́ yìí. Àwọn obìnrin wà lórí ètò yẹn tí wọ́n ń nà ní tí bá ṣe ṣòótọ́ báyìí, wọ́n máa bombard mi bẹ́ni pé kí wọ́n pa mí ni. Ọlọ́run, wọ́n á bombard mi bẹ́ni pé kí wọ́n pa mí. Hello, hello, hello.
Hello.
Yes.
Hello.
Yes.
Can you hear me?
Of course, yes.
Yeah, am I speaking with Auntie Yinka TNT?
Yes.
Hello?
I can hear you.
Okay, ma. Mo ní kí n pé sọ fún yín pé mi náà wá coded o.
But nọ́mbà tẹ́ fi ń pè mí kò ṣe nọ́mbà tí yàn lè get through sí yín náà lórí ẹ̀.
Cellphone mi ni Amẹ́ríkà mo ti ń pè bóyá máa ń ṣe ń gbà mí nìyẹn tó bá lo cellphone wa.
But I can't get through to you lórí nọ́mbà yìí. I can't. So it's better to call me on WhatsApp. Hello?
Hello, aunty.
Níbo lẹ ti ń pè mí?
Hello, ma. Amẹ́ríkà la ti ń pè yín.
Nọ́mbà yìí ò ṣe mi ò lè get through to this number. I can't.
Okay. Ma.
Ẹ ń fi nọ́mbà tó yẹ pé if I want to call you, how will I get to you? Ẹ jẹ́ ká máa lo kinní yìí náà. Ẹ ń fi nọ́mbà tó yẹ pé mo ò ní lè get yín tí bá fẹ́ pè yín on my own. You have just called me on video call. I'm not your family, not your friend. Why tó ṣe pè mí lórí video call? I'm going to block you. Okay. Eleni, thank you for all your compliments. I'm very good at licking. Oh, I will lick her to the extent that she will dream of me every day. And after licking, I will lift the two legs up and bless her with my rod. Oh, God. Okay, now. Hello?
Hello, ma.
Yeah?
Ṣé wàá okay, ma?
Mm-hmm.
Hello, ma.
Yeah, Ẹ mò ń gbọ́.
Mo wà pẹ̀lú yín. Yeah, èmi náà níbi coded òbò ni o.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
44.
Ìlú wo lẹ wà?
London.
Ẹ pè mí padà. Ó ti sú mi sìn. Now I'm tired. I want to go. I'm tired. I want to go now.
Has been a hinder.
Oh, I want to go now. I'm not finding it funny again. The way these calls are coming in, I'm just not finding it. Hello?
Hello, Adéolú ló ń sọ̀rọ̀.
Okay. Àwọn ò kí ń dárúkọ lórí òkè yìí. I'm sorry.
Oh, sorry. Yeah, èmi náà ń wá coded ní
Níbo lẹ ti ń pè mí?
America.
You can't call me with this line in America. I can't get through to this. Nọ́mbà tó ń ṣò yìí mi ò lè get ẹ̀.
Màá pè yín lórí.
Ni màmá fi card pè mí tí bá fẹ́ call yín back, báwo mo ṣe fẹ́ pè yín padà? Ẹ wo, I'm going, man. This call is just. Má worry, bọ̀bọ́ yóò need láti. Ah, ó fine, ó fine. Ah, ó fine. Ó fine, mo ti rí ẹ, má ṣe, ó fine, ó fine. Ó fine, ó fine, ó fine. Ọlọ́run, ó fine. Lẹ̀ṣẹ̀ wá lè ṣe máa mú bó dóṣá náà ni. Ó fine.
Right. Ó fine, ó fine, ó fine. Ọlọ́run. Ah, ó fine, ó fine. Obìnrin from 48 to 50, you can get in touch with me. I have somebody for you, like this guy. Clean, very clean. Very, very clean. Very clean. When I tell you very clean, very clean. Very clean. Hello?
Hello, ma.
Ẹ yé pè mí pẹ̀lú card.
Yeah, a ti pè é padà lórí WhatsApp, but ẹ pick ẹ̀.
I will pick it. A máa sọ̀rọ̀ later. Ẹ má pè mí pẹ̀lú card. I won't be able to get back to you. Hello? Okay now. Ìwọ tó pè mí láti Dublin yẹn, máa block ẹ nísìnyí. Mo mọ̀ pé o wà lórí ètò yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni máa block ẹ, kò tiẹ̀ ní pẹ́. Next time you ayá rẹ̀ ní brain. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni tí ò jìnnà. Obìnrin, mo ní bọ̀bọ̀ 45 yìí, very nice guy. Hello?
Hello. Ẹ kọ́ rẹ̀ mọ́.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jẹ́ ká fi ṣó yìí síbì bòmíì, àá tún máa ríra. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. I can't take the calls again. I'm tired, man. Ah, kí ló dé?
Ẹ lọ́ ṣe fún yín o. Ẹni kí n register ní Ṣàbàríkòlò, mo register.
Ẹ ti ṣe kí ni?
Ẹni kí n send email sí yín. Ẹ tún gbé kọ́ mi mọ́.
Ẹ má bínú, kó ṣe mi ìgbékọ̀ yìí mọ́, ṣé mo mọ̀ yín rí ni? Ẹ calls ti pọ̀ jù, ṣé mo yẹ ìgbà tẹ́ ti pè nísìnyí kí tó lè rí kọ́ yìí gbé? Bẹ́ẹ̀ náà ń ja yín, wọn jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ń sọ. Bẹ́ẹ̀ náà ń ja yín.
Ara ń kan mi nì. Ó ti pẹ́ tí mo ti dóbò, ara ń kan mi gan.
Ìlú wo lẹ wà yìí?
Ẹ má bínú.
Ìlú wo lẹ wà?
New Jersey now.
New Jersey, okay. Ẹ má worry.
New Jersey.
Àwọn obìnrin New Jersey á pè mí. Ẹ má worry. I will come back to you. Bó ṣe bẹ́ ṣe rí ìṣe máa mọ̀ bódó ṣá, ọmọ ọdún mélòó lẹ́ni yìí?
47.
50 plus ní o, ṣe mọ̀.
No problem.
Okay. Ẹ wò, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. I have to go out. I'm going out. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ àtúríra láyọ̀ níjọ́ Sunday, and I'll come back with another interesting topic on Sunday morning lágbára Ọlọ́run. I will see you guys Sunday afternoon. No, Sunday afternoon. I'll see you guys and a máa sọ̀rọ̀ gbogbo nǹkan tá a sọ lénìí. Ẹ jẹ́ ká lọ digest ẹ̀, ká lọ meditate over ẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ lè pè mí kí n má dàn, but I will come back to you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ sórí Ṣàbàríkòlò, ẹ lọ register lórí Ṣàbàríkòlò kẹ́ tó padà wá bá mi, ìyẹn especially ẹ̀yin tẹ́ ti send pictures sí mi. So àríra láyọ̀, ire o, ó dàbọ̀.